Ṣé kò sí? Ẹ̀yin àti ta lẹ ń jà?
Padà síbi o ti wá o. Kí ni? Máa wá ìyá rẹ lọ. Má wọlé o.
Mọ́mí, kí ló dé?
Má wọ́n pariwo o. Má wọlé o. N mọ̀ ọ́ rí o. Tún padà. Ń sẹ̀pẹ̀ fún ọ o.
Mọ́mí, èmi mà ní Ẹ̀yin àti ta lẹ ń jà, kí ló ń ṣẹlẹ̀?
Ń sẹ̀pẹ̀ fún ọ o. Ìyá àgbẹ̀ ńlá gbogbo ará àdúgbò.
Mọ́mí, mo bá yín kẹ́rù wá ní ìwọ náà kọ́.
Àwọn wo nu? Orí yín burú ní ṣèpẹ́ fún yín táyìrì gbogbo lọ ni.
Wo ìwọ ọmọ, bọ́ sílẹ̀ kó kó àwọn ẹrù jáde.
Mo ní ọmọ àlọ́, mo ní ọmọ àlọ́ mọ̀ ọ́ rí. Wọlé kò mọ̀ bá tiẹ̀ lọ o. Máa lọ o. Máa lọ ìṣe ìyá rẹ̀ wá ìyá rẹ̀ nì síwájú o. N mọ̀ rí, wọ́n gbé mi sí mọ́tò ohun mọ̀ wọ́n rí wọ́n gbé ńlá.
Ó yá, sílẹ̀kùn sílẹ̀.
Ń ṣépè fún yín o. Ẹ̀yin olórí ibú ń ṣépè fún yín. Máa lọ. Máa lọ, máa wá ìyá rẹ̀ lọ. Máa wá ìyá rẹ̀ lọ. Látọ̀ nílò ń ṣe ìyá rẹ̀. Wọ́n.
Mọ́mí, mo kẹ́rù wá fún yín.
Mo ní o máa lọ. Mo ní o máa lọ.
Bọ̀dá mi, ọ̀rọ̀ tẹ́ sọ síyàwó yín ti pọ̀ jù. Ẹ ṣe lè pè wọ́n láṣálẹ̀. Ah.
Ṣé kìí ṣe nǹkan tó jẹ́ ni mo pè ní? Ṣé kìí ṣàṣàlẹ̀ ni? Nǹkan tó jẹ́ ni mo pè náà. Sórí, by the time tí bá ṣe tán pẹ̀lú ẹnu ilé, ah, ayé gan máa sùn.
O ò lè ṣe anything. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Dúró, kí ló fẹ́ fi mí ṣe lọ? Ló kò sọ fún mi, wojú mi, sọ fún mi kó o fẹ́ ṣe kankan. Kí ló fẹ́ ṣe fún mi? Wọn àwọn ló ń fún ẹ láyọ̀ ọjọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló dé? Kí ló fẹ́ fi mí rọ gangan? Kí ló fẹ́ fi mí rọ? Kí ni problem ẹ? Kí ló fẹ́? Àbí kí ló dé náà? Ah! Ó lágbára o. Ah!
Èmi ló bá wí yẹn o.
Ìwọ ni mo bá sọ̀rọ̀, kí ló fẹ́ fi mí ṣe? Kò sí nǹkan kan tó lè fi mí ṣe. Mo ọmọ tó fẹ́ kó ṣe ń sẹ̀. Mo fẹ́ kó sa gbogbo agbára ẹ̀ tó bá ní. Kò ṣe nǹkan tó bá wù ẹ́. Kí ló dé?
Ah, ẹ wá take it easy. Ẹ̀yin kí, àwọn kí, ẹ̀yin kí, kí ló dé? At least ọkọ yín ni wọ́n. Ó yẹ kí ẹ lè calm down fún wọn. Àbí?
Inú ẹ kàn sọ fún mi, kí ni correlation nínú calm down àti òṣì ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu? Ẹ jọ sójú ara wọn. Kí ló dé náà? Ẹ ó better kẹ́ ẹ bá sọ̀rọ̀ níbi tó bá ti máa ń gbọ́. Kò sí nǹkan kan tó fẹ́ fèmí ṣe o. Èmi àti ẹ, àjọ máa fà, ó máa tóra. Tó bá ga, màá nà ó pẹ̀lú. Tó bá kúrú gan, màá bá ẹ dọ́gba. Kí ló dé náà? Ẹ wò ó. Ó lè lè yàn mí jẹ ṣo ti bọ́. Eléyàá mi máa bí ẹ lè bẹ́ẹ̀ ni sọ fún yín. Ẹ tètè sọ fún eléyàá mi máa bí ó máa kàn yín. Bẹ́ẹ̀ ni sọ.
Nígbà tó wá sọ fún mi kò fẹ́ marry, kí ni mo sọ fún ẹ? Èmi ní kò ṣe sùúrù ni. Owó tó rò pé wà lọ́wọ́ ẹ̀, mú lọ wá business kan fi ṣe. Ó ní ẹ̀sìn, ó lọ yáwó, ó fi ṣe marriage, ọmọ rẹ̀ ẹ̀ ní, ilé rẹ̀ ẹ̀ rí, mọ́tò kò sí nǹkan. A máa ń grumble kiri. Ẹ́?
Ṣé kí n lé ìyàwó mi jáde sá?
Tó bá wù ẹ́ kó lé o, èmi ìyàwó ẹ ni. Mi ò ní problem pẹ̀lú àwọn obìnrin. Ìwọ ló ní problem, bó ṣe wá wù ẹ́ ni kò ṣe ṣe, ronú ẹ̀ dáadáa. Tó bá wù ẹ́ ni kò ṣe.
Àbí kí n ṣe tó máa wojú Ọlọ́run?
Èmi ò mọ̀, mi ò mọ̀. Ah, torí mi ò ní problem kankan pẹ̀lú ọ̀rọ̀ obìnrin. You understand me? Ó wàhálà yìí ti pọ̀jù dàpọ̀, mo ní meeting, mo ní meeting. Ó yá wá máa lọ.
Lawal Vocal. Mo pè yín bí àwọn ọ̀rẹ́ yín ṣe máa ń pè yín. Àwọn kan máa wo yín ṣùṣùn wá ní Lawal Aláyọ̀ ọlọ́jọ́ gbogbo bí ọdún. Ẹ̀gbọ́n, ẹ̀ ń lù ú dún lágbára Ọlọ́run. Awọ ìlú kò ní fàya mọ́ yín lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ̀ ń tì í, ó ń sún, ẹ̀ ní rógun ẹtì.
Àmín, àmín. Jayé, àdúrà ẹ̀ yìí ń pọ̀ gan-an. Ó ní pé kò ní yá, kò lè yá nígbà tí mi ò fi rìn lù. Ṣé kìí ṣe pé n tó mu ti jẹ́ kó wà tipsy, kó wá má lọ fi èpè kásẹ̀ gbogbo àdúrà tó ti ń ṣe lẹ̀?
Ẹ̀gbọ́n, ọtí ò pa mí o. Ọ̀rọ̀ pàtàkì kan wà tí mo fẹ́ bá yín sọ. Èmi mọ̀ọ́mọ̀ gbá àti àdúgbò yẹn wọlé yẹn. Bọ̀dá, ẹ ti ń dàgbà. Kí n má sọ wípé ẹ ti ń gbó. 2 years ago, tẹ bá observe ara yín dáadáa, ẹ rí wípé kíní ó wá síwájú jẹ́lé lọ. Ó ti ń sún sẹ́yìn, àgbà tí ń dé. Ẹ̀gbọ́n, ẹ wáyàwó fẹ́ náà. At least, nǹkan tó lọ́n ṣe fún yín yẹn, ó ti yẹ kẹ́ ti.
Ó ṣeun gan àbúrò. Anyways, ó mọ̀ mí lánàá ó tó dé ni. Tí ó bá jẹ́ pé mi náà mọ̀ ẹ́ ni, I would have said Talked like a myopic.
Myo.
Myopic. A myopic is a person who does not see beyond the present happening. The present, who does not see beyond his nose. Sórí èmi ò fẹ́ ṣe bí àwọn ọ̀rẹ́ mi ṣe ń ṣe ni.
Ẹ dúró. Báwo làwọn ọ̀rẹ́ yín ṣe ń ṣe tó ní ṣe pẹ̀lú nǹkan tí mo bá yín sọ yìí?
Okay. Sórí àwọn ọ̀rẹ́ mi tí wọ́n ń wò yẹn, at times, if not all the times, ọ̀dọ̀ mi iná máa wá sí. 90% of my friends, if not all, ló máa wá sọ́dọ̀ mi. Bùkátà wọn, wọ́n download ẹ̀ sórí mi. Ẹ làwà, ẹ owó school ọmọ ò yọ. Ẹ làwà, owó ilé òun ti dí o. Ẹ làwà, brake pad ti jẹ. Mo rẹ́ni tó sọ fún mi pé làwà pé pant ìyàwó òun pé ó fẹ́ change. I'm telling you, ìyàwó fẹ́ change toiletries. Can you just imagine? So gbogbo kíní ẹ̀ mo wá wò wá. So tèmi náà bá marry tán, kó máa di pé mi á tẹ̀ wá sọ pé kó máa bá mi lo ògo ìyàwó mi nínú ilé. I now want to look before I leap. I want to settle. I want to standardize my standard. Ọ̀rọ̀ ìyàwó kì í ṣe tí ọkàn lè jump into. Àti kọ́ ilé kò dàbí àti gbénú ẹ̀ o.
Àǹtí, mi ò like mood yín àtọ látìgbà tẹ́ ti dé látọ̀dọ̀ mọ́mísí. Kí ló ṣẹlẹ̀? You're not happy.
Àbúrò, nǹkan tí mọ́mì ṣe sí mi ò dáa rárá. Ìwà tí wọ́n mú yẹn ò dáa o. Mi ò like attitude yẹn, kò jẹ́ kí inú mi dùn látẹ̀kàn.
Kí ló lè ṣẹlẹ̀? Àbí kí lẹ ṣe fún mọ́mì tó fi di wípé wọ́n ń bínú sí yín? Àbí ó ní nǹkan tí mọ́mì expect látọ̀dọ̀ yín tí ẹ̀yin ò tí ì ṣe fún wọn?
Àjọkẹ́, kí ni mọ́mì lè need náà? Kí ni wọ́n lè need tí mi ò tí ì ṣe fún wọn? You know how much I love her and care for her.
Yes, I know.
Kí ni mi ò tí ì ṣe tán fún wọn? Ṣùgbọ́n nǹkan tó ń ṣe yẹn, ó yà mí lẹ́nu o. Ó yà mí lẹ́nu. Di sin kò tí ì yé mi.
Àǹtí, ó láti jẹ́ wípé nǹkan kan bí wọn nú. Èmi ò bá dàgbà pé kẹ́ ẹ ṣèwádìí, kẹ́ lè ṣàtúnṣe. Ẹ́ mood yín mi ò like ẹ̀.
Mi ò ní kọ́rọ̀ ẹ̀ dànù. Mo ti gbọ́. Màá ṣèwádìí, màá dẹ̀ ṣàtúnṣe.
I want you to be happy. That's my auntie. Pẹ̀lẹ́.
Ó ní ẹni tàbá kówó lẹ̀ wò ní kọjá fún wa.
Ah, nǹkan tó sọ nìyẹn o.
Ọ̀gá o, èmi tí àwọn iye tí mo lè rí ṣàjọ ń bì.
Èmi yìí lọ béèlì èèyàn lágọ̀ọ́ ọlọ́pàá o. Mọ́talẹ̀ kan fún èèyàn mẹ́ta o.
Kì í sọ̀rọ̀ àǹtalẹ̀ fẹ́ yàn àlá, mo ti pẹ́, mo ti pẹ́ náà.
Bàbá ọkọ mi, ẹ kú kalẹ̀.
Ìyá dúró.
Ah, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ṣé àìjọni lójú ni àbẹ̀wò? Kí n ránṣẹ́ sí ọ látàárọ̀, ṣé ìwọ kọ́ ló yẹ kó o kọ́kọ́ débì? Bàbá ọkọ rẹ ti jókòó látàárọ̀, ó sì níbi lọ, èmi gan níbi tó mo fẹ́ lọ. Ṣé ó yẹ kí bàbá ọkọ rẹ ó débí ṣáájú rẹ?
Ẹ mọ́ bínú, mo ti múra tán pé kí n máa bọ̀, ló ń gbèsè bá ká mọ̀.
Ó ń gbèsè káwọn mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ́ bínú.
Ìwọ wọn ò tí ì ya ọ láṣọ. Alákìísà rẹ ń bẹ́lẹ́jì rẹ bínú. Bẹ́ẹ̀ ni, alákìísà tó bá bẹ́lẹ́jì rẹ bínú, ìrẹ̀ àdánù ara rẹ̀ nígbà. Ìwọ àánú rẹ ṣe mí, àánú ẹ ṣe mí. Ìwọ ń bínú, òun ń bá ọmọ tiwa, ọmọ tiwa, òun bá ẹ jà tó jẹ́ wípé ìwọ ni alákìísà, ọmọ wa ni ó dáṣọ bò ọ́.
Ọ̀kàrẹ̀ jàre àbúrò mi, ìyàwó wa. Bí ò bá nídìí ẹ̀ṣẹ̀ ìdédé iṣẹ́, mo ti mọ̀ lánàá kó tó dòní. O ò lè dédé mọ́ bọ́mọ rẹ bínú. Torí ńlé wa ń bí amọye ìgbà tó kúnlẹ̀ ṣàbíyamọ kó tó ku ẹyọ kan fún ọ. Kí ni ntọ́mọ mi ṣe fún ọ gan-an tí ń bí ọnú? Wájú wa lọ wà yìí, ṣàlàyé. Ẹbí tó fẹ́ wá pọ̀ jẹ́lé, ṣùgbọ́n n ò fẹ́ kí wọ́n wá dá yẹ̀yẹ́ rẹ lẹ̀, mo fi ṣàwa méjì péré. Ṣọgbọ́n, bá mi sọ̀rọ̀.
Ẹ ṣeun bàbá ọkọ mi, tìyín náà ó kúkú dáa.
Àmín.
Oúnjẹ ọmọ dùn lóòótọ́, Ṣùgbọ́n kẹ́lẹ́dùn àmájà ajẹlé tí ó bóni láhán tá a wà ní rẹ́nu jẹ oúnjẹ tá a fàárọ̀ ọjọ́ ayé ẹni ṣe gan-an.
Kí wá nìdí o? Kí wá ló fa ìdí ìjà o? Ntẹ̀mí wá torí rẹ̀ wá nù o, ntí mo sì fẹ́ gbọ́ nu. Olórí ẹbí má tún jẹ́ àwòrán púpọ̀ torí ìrìn tèmi pọ̀, kó sọ kókó tó yí ó fà á ká sì gbọ́ báyìí, ká mọ odó tá a dọ̀rùn lásì.
Òótọ́ ni, òun náà ti gbọ́ báwọn. Kókó la fẹ́ gbọ́, mọ́ pòwe mọ́. Kókó kókó.
Ṣe bó lọ́rọ̀ tèmi àtọmọ mi dúró tá a jọ pera wa tí mo sì bá sọ nítùbí ìnùbí tó yẹ kó gbọ́ sí i lẹ́nu.
Ṣé èyí ṣe pé o fẹ́ mú ẹgbẹ́ àgbà báyìí lọ́fàjà yín?
Ọkọ ẹ ti pẹ́ ń ta jù náà. Wọ́n ní jákùmọ̀ kì í rìn sàn, ẹnu abẹ́rẹ́ kọ̀ kì í rìn ru. You need to talk to your husband.
Ṣáà má bínú.
Bínú báwo? You can impress me.
Hello dear, ilẹ̀ tí ń ṣú o, ẹ̀ ṣé ó sì máa bọ̀ ń lé ni?
Tẹ́yìn ti pẹ́ jù fún ọmọkùnrin láti wọlé. Mi ò tiẹ̀ tí ìmọ̀ táyì ti máa dé ni.
Ok, ṣé o ṣáà ti ń bọ̀ nílé? Because èmi fẹ́ sùn, ẹ̀ time ti lọ.
Abeg shut up.
Eh? Hello? Hello?
Kí ló ṣẹlẹ̀? What is wrong?
Ah, network ni, ṣètò ìfóònù yẹn náà, òun gangan ó stubborn ló máa ń ṣe bẹ́ẹ̀, á kàn dédé gbé network lọ ni.
Ọ̀gbẹ́ni Dàpọ̀, ìyàwó ẹ̀kọ́ lẹ̀
Ìyàwó ọ̀fẹ́ lẹ̀lẹ̀ tá a gbé sílé ni.
ní ìwà àtẹ̀jọ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àbúgbò bó ṣe ó rẹ̀ ó ní ṣé mi ò rí pẹ́lẹ̀ tíṣù ni. Kí ni gbogbo rubbish yẹn?
Mo like nǹkan tó ṣe. Mo ń expect pé bóyá o máa máa pẹ́pẹ́ tẹ́lẹ̀ ni. Nǹkan tó ṣe yẹn, I love it.
Èmi.
Sórí àgbàrá òjò àwọn obìnrin kó máa ní òun onílé wò, onílé àwa ọkùnrin ní onígbàgbọ́.
You're talking.
You understand? Tí èèyàn bá fi ara ẹ̀ lẹ̀ fún àwọn obìnrin of these days, wọ́n á sọ ọkùnrin, irú ọkùnrin bẹ́ẹ̀, wọ́n á sọ dìgbèwò dání.
Kò sọ́dẹ̀ ilé tiwa. Mi ò láì kọ́bìnrin máa là lé mi lọ́wọ́ jọ́sẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Sorry, sorry.
Àtẹ̀tẹ̀ ti mú nǹkan bẹ̀rẹ̀ gan.
Hello, love.
But let me just take one or two more calls.
Yeah. Oh, really? Okay. Okay. Right away. Mo kàn yín lára sí i.
Kí ló ṣe?
Officer Dàpọ̀,
Yeah, Dr. Kunle.
màá have to be on my way now.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìyàwó mi pè mí sìn. Ó ní ọmọ mi ò lè sùn. Ó fẹ́ rí dad ẹ̀. He wants to see his dad. Good night. Yeah. See you tomorrow. Má gbàgbé o, jẹ́ ká pàdé ní club lọ́la.
Hello, young man. How are you? Oh, I'm sorry to interfere in your discussion, but mo overheard nǹkan tí ìwọ àti ọ̀rẹ́ ẹ̀ sọ. You show your wife, and he keeps encouraging you. And when his wife called, he responds immediately. Anyway, báyìí ṣe rí nìyẹn o. You have to be very careful with your wife, okay? Just be very careful.
I learned my lesson.
Ká ní mo tètè kẹ́kọ̀ọ́ ni, my wife will not leave me alone.
Kì í ṣẹ̀wù o, ọkọ ìyàwó kì í ṣẹ̀wù o, kì í ṣẹ̀wù tọ́mọdé lè gbé wọ̀. Aráyé ló pa kádàrá ògo kò ní dá fún ẹni tí òkùnrin òkú àwọn àtakò òkú láyé.
Yeah. Ọlọ́run ọba tó jẹ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tí àwọn Muslim pè ní kún fáyà kan. Ó fún àwa lórí ọ̀fẹ́ láti sọ ọ̀rọ̀ wa ká dẹ̀ dúró tì í. Yes, I will be coming as promised. Wow, really? Ó dáa, gbogbo nǹkan tẹ́ bá wá ṣe lálejò pátá ni màá fẹnu bà. I am on my way already. See you soon.
Okay, bye. Àǹtí mi. Díọlá! Díọlá!
Yes, ma. Yes, ma.
Ọ̀pọ̀lọpọ̀ bá ń ṣáàjì fóònù.
Okay, ma. Ẹ kú ìjókòó, grandma.
Mi ní kò tẹ fóònù o.
Ee, pẹ̀lẹ́, báwo ni ṣe
Àǹtí mi Fíkáyọ̀. Yes, ma. Ẹ kú ìjókòó, ma.
Má tẹ fóònù o, má tẹ fóònù.
Oh, trust me, mom. Mi ì jẹ́ tàpá sí òfin yín, ma. Àǹtí mi Fíkáyọ̀, kẹ́ tó lọ, ẹ má gbàgbé kíní yẹn, kíní yẹn.
Adéọlá.
Yes, grandma.
How are you?
Owó ló ṣe ohun gbogbo.
Ẹ wò, àǹtí mi, má bínú. Ọ̀rọ̀ Fíkáyọ̀ máa ní. Ẹ wò, kò yé èmi o. Báwo ni obìnrin àtọkọ ẹ̀ tó ń ṣe máa ṣe gbọ́ mi sí omi òtó nínú ilé? Ṣé bí mo ní kí ìwọ àti ọkọ ẹ̀ kẹrí mi ni?
Ẹ̀mí kò kẹ́yìn máa pè ní, ṣé mi ò máa pè ní? Èmi àti ẹ ò bára sọ̀rọ̀ náà jọ.
Wò ó, má dà Fíkáyọ̀ lóhùn.
Ṣé ń gbọ́?
Ọmọdé ló ń ṣe Fíkáyọ̀. Ìgbà tí wọ́n pẹ̀lú ọkọ ẹ̀ ẹ̀ wá mú ẹ̀sọ́ra yín dọ̀sán àtòru tí òun pàdé ara. Ọ̀rọ̀ yẹn wá mú mi rántí ọ̀rọ̀ olókoṣẹ́ àti ìyàwó rẹ̀. Olókoṣẹ́ lòun ń sọ orun ọ̀sán, ìyàwó lòun ò ráyè orun ọ̀run sísùn. Ẹ jọ̀ọ́ o, báwo náà ṣe wá fẹ́ rí nǹkan tó ń wá o?
Báwo làwọn ṣe fẹ́ dé?
Ẹ ṣé àǹtí mi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mix kìíní yẹn o. Yeah, lójú mi ẹ mix ẹ jọ torí Ọlọ́run. Ẹ ṣe máa ṣe ọ̀rọ̀ èmi àti ọkọ mi ní ọ̀rọ̀ bóyá olókoṣẹ́ or something. Mo fẹ́ kẹ́ ẹ treat èmi àti ẹ bíi tẹ̀gbọ́n tàbúrò. Tèmi bá wrong, ẹ sọ fún mi pé mo wrong. Tọkọ mi bá wrong, ẹ sọ fún pé wrong. Ẹ sọ to his face point blank. Kí ló fẹ́ fi yín ṣe? Ó lè bẹ́ẹ̀ mọ nǹkan tí mò ń go through. Ah, ọmọkùnrin yìí bad, kò kí ń ṣe èèyàn gidi. Náà mo kàn fẹ́ kókò ṣojú yín lẹ́ẹ̀kan kẹ́kọ̀ọ́ wo fíìmù Dàpọ̀. Tó bá ti rí yín ló máa ń ṣe bóyá ń ṣe yẹn. Dàpọ̀ ń ṣèyàn gidi. Mi ìṣeré o.
Fíkáyọ̀.
Ma.
Fíkáyọ̀.
Yes, aunty.
Wòmí, mo máa wà nílé ọkọ tèmi. Ẹ̀gbẹ́ náà máa wà nílé ọkọ tiẹ̀.
Àbí?
Àánú ẹ̀ ṣe mí.
Wo, àǹtí mi, ẹ jẹ́ kí a bá ọmọ yìí sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Fíkáyọ̀, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ó bẹ́tà kó lọ tọrọ àforíjì lọ́wọ́ ọkọ ẹ̀ o. Torí nǹkan tó ń ṣe lójú wa bíbá ẹ̀ gan, ó fi hàn pé ìwọ ló jẹ̀bi o. Nǹkan tó ń ṣe ń bí, kí ló fẹ́ ṣe nígbà táwọn ò sí ńbẹ̀? Lọ bí ọkọ ẹ o.
Ẹ máa dá mi lẹ́bi.
Lọ bí ọkọ ẹ o.
Ẹ má worry, ẹ má worry. Ẹ máa dá mi lẹ́bi.
Òótọ́ ni mo bá ẹ sọ yẹn.
Fíkáyọ̀, wọ́n ní sójú ò bá tiẹ̀ tó tọ̀hún, sójú ò tó ti bí ìbáyìí.
Wọ́n kọ̀ǹdíṣọ̀ tó wà nígbà tí wọ́n máa ń gbàdúrà pé òun fẹ́ bímọ, ṣé nínú èyí tí ìwà àtọkọ yín ṣe yìí tẹ́ ẹ̀ ń dá síra yín nulẹ̀ lọ́mọ ti fẹ́ wáyé?
Fíkáyọ̀, ṣé o rántí pé ìgbà tó mú ọmọkùnrin wá, mo bi ẹ́ léèrè, mo ní ṣó tẹ́ ẹ lọ́rùn, ó ló tẹ́ ẹ lọ́rùn. Mo fẹ́ kó o mọ̀ pé mo wà nílé ọkọ tèmi o, ẹ̀gbọ́n ẹ̀ náà dẹ̀ wà nílé ọkọ ẹ̀.
Ìgbà wo ló kó gúrùpù nínú ìwọ̀n kó bá bá báyìí náà? Ṣé èyí gbogbo ènìyàn máa rí tán ni? I think you change all of sudden.
Ṣé ń
Ah.
ṣé ń gbọ́?
Wow. Madam, I want to request you. Orúkọ tó ń dẹ̀ gbé wá ní Ẹwà. Just because God is wonderfully wonderful to have made you beautifully beautiful. Lóòótọ́ dúró nìyí, ṣùgbọ́n wọ́n rò pé nǹkan tó fit tó rọ̀ mọ́ ìpín mi ni ẹwà, ẹwà tèmi. You're welcome. Oh, please, if I may ask, are these myriad, copious, I mean, gargantuan, this salami table made for me?
All for you.
Oh my goodness.
Eléyìí ò pọ̀, ò bá mi lè ní àmì ráyè lé ní gbogbo tébù yóò gba oúnjẹ. But meanwhile, I manage this today.
Wow. Manage?
Yes, I have pounded yam here and I have rice and vegetables. So, what do you want?
Wow, this is African delicacy. So ìbá pọ̀ jù báyìí lọ, bí ta tó fẹ́ lọ commit suicide. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá dáadáa, máa lọ fún yán.
Ọmọ Nàìjíríà ló jẹ́.
Gidi. Oh my God.
Bọ̀wọ́.
Nice one. Kò sí problem.
Then kejì, àbúrò yín yẹn, mi ò ní mind tó bá lè join wa ní orí table.
Okay, dear. Yeah. Why not?
Thank you.
I will satisfy you. Àjọkẹ́.
Wow, the aroma.
Àjọkẹ́.
Yes, auntie.
Okay, ó máa bọ̀.
Yes, ma.
Ah, àlejò mi ní òun fẹ́ kó join wa. Okay. Èmi ló fẹ́ jẹ.
Thank you, sir.
Yeah, have your seat here.
Rice, pounded yam. Which one do you want?
I will prefer rice, ma.
Rice, man. Okay, go ahead.
Máa ń like pọ̀nmọ́ kó rí bí eléyìí. Ayé ò ní gba bí awọ mú wa.
Àmì o.
Màmá ò yarí o.
Ṣá máa wọ aṣọ ẹ̀.
Wow. Ọdẹ ìkọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Pọ̀nmọ́ rèé. Pọ̀nmọ́ máa ń yàtọ̀ síra wọn. Pọ̀nmọ́ wà, awọ́ wà. Màmá rèé lè.
Mo mọ̀ pé ọkùnrin ẹ láì pọ̀ mọ́ gan. Ṣáà ń gbádùn ẹ̀.
No, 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 no. Ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ah, irú ẹ̀fọ́ wo rèé? Ẹ jọ, ṣé ẹ mix òróró mọ́ epo nínú ọbẹ̀ ni?
No, mo gbá epo yẹn dáadáa ni.
Gidi. Wàláì, mi ò jẹ́rú ọbẹ̀ yìí rí in the past 5, 6 years. Ẹ tó máa ń se ọbẹ̀ báyìí ni my mother of blessed memory. Ó lọ gan tààrà.
Ìyẹn jẹ pọ̀nmọ́ ìwọ náà ló lórí láì pọ̀nmọ́.
Ọmọ yẹn, ó mu ta. Ma, nǹkan kan wà tí mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, ṣé mo máa rí oúnjẹ àjẹdálẹ̀?
Ah, kí ló dé? Kó tó lọ, mo lè bá ẹ ṣe mí náà, màá dẹ̀ package ẹ fún ẹ. Why not? Oúnjẹ wà, kí là ń fi oúnjẹ ṣe lè wà?
Rárá o. Irú oúnjẹ yẹn kọ́ ni mò ń sọ. Ohun tí mò ń sọ ni wípé nǹkan tó ń fúnni ní ayọ̀ nínú èèyàn àti tó máa ń fúnyàn ní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ nínú ọ̀wọ́n.
Ọ̀nkú, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá kò sí ìtò yéèyàn bẹ́ẹ̀. Ó lè better pé kẹ́ là torí pé wọ́n ní ẹ̀là lọ̀rọ̀.
I love that. Ohun tí mò ń rí fẹ́ sí ìfẹ́ tí ń fi ní lọ́kàn balẹ̀.
Ṣé òrọ́ kàn mí ni? Of course, I love you. I'm here. I'm ready. I'm all yours.
Ẹ lóòótọ́ ni ẹja náà. Ṣé mọ̀ pé nígbà tí mo wọlé lẹ́ẹ̀kan tí mo rí yín, mo sọ pé níbi tí ẹ rẹwà dé, téèyàn bá lu mọ́gùn lórí ìròyìn, ikú dáadáa ló kú.
Ó tiẹ̀ lè kú.
Ẹ
Wàá yè ni. Ẹ wọ́n bá wa rìn fún ọkọ. Wàá yè ni.
However, afẹ́fẹ́ ìfẹ́ tí mò ń sọ yìí kò fẹ́ gba apá ọ̀dọ̀ yín wá. Nígbà míì, ọ̀tọ̀ níbi tí ọbẹ̀ máa wà, ọ̀tọ̀ níbi tí òórùn ẹ̀ ti máa fẹ́ wá. Ṣé ẹ rí bí mo ṣe ṣọwọ́ yẹn? Ọ̀tọ̀ níbi tí ọbẹ̀ máa wà, ọ̀tọ̀ níbi tí òórùn ẹ̀ á ti fẹ́ wá. Afẹ́fẹ́ ìfẹ́ tí mo sọ, apá bí ló ti fẹ́ wá. Òun nìyẹn. Ṣíbí jábọ́, ògo fọhùn.
Ìyá Ṣẹ̀gí, ẹ láyé mi ò lè dá ayé lọ́dà yìí. Béèyàn bá bírù mi, kò bímọ o. Ẹ ń bírù mi, ọmọ ló bí o.
Dúró ná, kí ló ń ṣe bọ̀bọ̀? Ṣé Bílíàmínú àbí kí ló ń porúkọ yìí? Bọ̀bọ̀ yìí, look at him. By this time, kí èèyàn ti yá mutí yó like every day láyé ẹ̀, bó dẹ̀ ṣe máa ń mutí yó nìyẹn. Ṣá àwọn òbí kan ló dẹ̀ bí eléyìí báyìí?
Yes.
Ha ha.
Anyway, Dàpọ̀, Yorùbá ní oníkálukú àbí tiẹ̀ lára. Cup tiẹ̀ nìyẹn.
Anyway.
Padà sí orí ọ̀rọ̀ tá à ń sọ.
Okay.
Òwe Yorùbá ló ní ìwà jọ̀wà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Wọ́n dẹ̀ ní iṣẹ́ mi ń bí ọ́ ní oògùn ọ̀rẹ́. Eléyìí tó wá jẹ́ pabambarì òun ni pé mọ̀wà fóníwà, lọ̀rẹ́ fi ń pẹ́. Ó ti mọ irú èèyàn tí mo jẹ́. Ó dẹ̀ mọ ìwà mi. So, nǹkan tó ṣẹlẹ̀ last time, I don't mean to insult you. I am very, very sorry. Má bínú.
Anyway, no problem. Jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ sílẹ̀ fọlọ́run.
Okay.
So once tó ti jẹ́ pé o ti mọ ẹ̀bi ẹlẹ́bi, tó lè ti tender fún apology, apology taken.
Ọ̀rẹ́.
So no problem.
Ọ̀rẹ́.
Yeah.
Ṣé o mọ̀ pé ìwọ náà ní ìdá ti bẹ̀ mí?
Ah, fún kíni?
Wàá bẹ̀ mí now because nǹkan tí mi ò mean ni wọ́n ń rò. Bóyá kí n dẹ̀ sọ pé èrò ọkàn ẹ ó ń dá èmi lẹ́bi. So o ní ìdí àti bẹ̀ mí now.
Bó ṣe wù kó rí. Okay, I'm sorry.
It's alright. Yeah.
Kúnlẹ́zò, báwo la ṣe ń block lọ́la?
Ah, nígbà tí mo ka Báíbù, Bíbélì sọ wípé jẹ́ kí ọ̀la ṣe àníyàn rẹ̀.
Táì wo ló Ara ẹ̀.
So tó bá di No problem.
Catch you. Bá mi kí ìyá yìí. Máa pè é something like 4 o'clock. Máa pè é.
As I'll be expecting your call.
Okay.
Gbogbo ẹ̀yin tẹ́ńpọ̀ orí wà láìda, gbogbo ilẹ̀ ó fara gbẹgba. Ìyá yín lẹ́ ń bá wí o, èmi ọmọ ń pa ẹ̀, kò kàn mí. Àmọ̀rí ìbá kú. Ó ń pa ẹ́ o, ó ń pa ẹ́ o. Àmọ̀rí ìbá kú ń pa ẹ́ o.
Bọ̀bọ̀ yìí, ìwọ bọ̀bọ̀ yìí. Bílí Aminu àbí kí ló ń pè é?
Èmi àbọ̀n mọ́. Ah!
Bílí Aminu, wá kọ̀kọ́ mi. Dúró ná, irú life wo ni bọ̀bọ̀ yìí lò? You are a young guy. By this time, o gbé ọtí kan lọ́wọ́, o ti ṣí yẹn, o tún mú kan dání síbẹ̀ yẹn, o ò tí ì ṣí yẹn o. Meanwhile, o dẹ̀ ti mú àwọn nǹkan kan láàárọ̀ yẹn already. Look at the time. Kí ni time báyìí ná? Early in the morning. Àwọn ẹgbẹ́ kan báyìí wọ́n wà ń diṣẹ́ fúnṣọ wọn tó nítumọ̀ sí wọn. Ó kàn tí ẹ ò rínú tó lè. Ọjọ́ tán bí ẹ báyìí, wọ́n ṣe súná ẹ o. Wọ́n á rò pé wọ́n bímọ gidi lọ́jọ́ yẹn. Wọ́n máa dúpẹ́ fọlọ́run.
Ògúnfe 16 wọn pa.
Ah! Ṣé bó ṣe máa bá ayé ẹ lọ sí lélẹ̀? Ọtí all the time. Àlàáfíà ò tiẹ̀ jẹ́ tiẹ̀, ó ronú future ẹ. A young guy like you.
Ṣé ẹ ráyé o? Ẹ wọ ọmọ èèyàn Ádámù àbìdí yànyàn yakata o. Èmi rẹ ọmọ ìyá ni á. Wàláì Ọlọ́run.
Mo tàka ọ̀sẹ̀ sọnù.
Ọlọ́run.
Mo tàka ọ̀sẹ̀. Èmi àti ẹ ò kí ń ṣe ọmọ ìyá. Jọ, kò sí nǹkan tá a fi jọra wa. Kí la fi jọ ọmọ ìyá fúnra wa? A jọra wa.
Bàjẹ́ la jọra wa.
Èmi àti ẹ kọ́.
Odò onípẹ̀ kí àkóra wa. Odò onípẹ̀ kí àkóra wa. Máa gbọ́ o. Bó o ṣe ń bá mi sọ̀rọ̀ tí n ò gbọ́, bẹ́ẹ̀ ni a ti gbági méjì tiẹ̀ náà.
I don't know. Ó bá mi sọ̀rọ̀ mi ò gbọ́. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó bá mi sọ tẹ́mi ò gbọ́?
Ìwọ, wọn ò bá ọ sọ̀rọ̀. Ògún rè. Wò ó, arákùnrin. Sórí bó ṣe ń wò mí. Òwe wà lára mi o. Kọ́dà gbogbo ara mi báyìí ọ̀rẹ́ yí nǹkan ni. Àwọn ọ̀rọ̀ wà ní àti àwa gbọ́rọ̀ rẹ wá o. Èyí tí ń dùn ọ́ lọ́kàn báyìí tó rò pé sọ̀rọ̀ tó wúwo ni. Èmi ò múlé ọ lọ́wọ́ báyìí ni o. Tí n bá parọ́ kí n má tọ̀ lọ, ọ̀gúnrè ọ̀gúnrè kó o sì rẹ́yọ́ kan fún mi kún eléyìí kí n lọ fi ṣe ọ̀ràn àjìgà mi.
Kémi ó ṣe kíni? Kémi ra ọtí fún ẹ, Bílí Aminu, ọ̀mùtí paraku, over my dead body. Téèyàn bá ra nǹkan fún ẹ, ó kàn waste owó ni. Èèyàn waste owó ni. I can't do that.
Ẹ wọ́n lò rà sórí inú ojú rẹ̀, ahun ni mò ń wò yìí, ìrẹ̀rẹ̀ ni mò ń wò yìí, yẹnrìnbó ni mò ń wò yìí, ahun ta tiẹ̀ dànù. Ẹ́ ìwọ lọ́mọ ogun ìdílé tí ń bọjà tó bá yá kó ológun ìyá rẹ̀ ń ṣe ọ́, èmi ọmọ ń pẹ́ o.
Orin wà fún yín o. Alọ́wọ́mọ́yàwó ẹ̀yin lẹ́mọ ní kó bọ́ lọ. Àwọn tó yàwó lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Tó o ti wá rántí, ìwọ ló mọ̀ o. Arákùnrin, èmi ò mọ̀ pé mo lè yàgbẹ́ àárín.
Ah, no, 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 no. Ma, jọ, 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 má lọ.
Ogun ẹ̀yin ṣe ń pẹ́ ìwà láì dá ògbó ilẹ̀.
Ọmọ sẹ́wọ̀n pẹ̀lú ọmọ yìí ọ̀rọ̀ ọlọ́mọ ni.
Ẹ já lọ mọ̀ wọ́n.
Àwọn bàbá mi purọ́ òun rè. Àmọ́ wọ́n wá ní sọ fún yín ẹ bímọ nítorí pé kí ni ọ̀gẹ̀dẹ̀ ìgbódò yàgàn. Atari kì í sì di tiẹ̀ láàbọ̀. Ọmọ rẹ̀, ọmọ rẹ̀, ọmọ rẹ̀, ẹ bímọ. Ẹ̀mọ́ ẹ wàá ṣe sùúrù, ẹ gbọ́n tí mò ń wí o. Ẹranko tí ò ní sùúrù tàbí tó sì èméjì lọ́dẹ pa. Ó sì ọ̀pọ̀lọpọ̀ sùúrù àmọ́ ó bímọ. Ó bímọ. Ẹ mọ̀ sí èméjì, ẹ bímọ. Ẹ sì ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀. Tí ó ní fún yín.
Ṣé màmá? Ṣé rí gbogbo ibi tí n bá ń lọ sínú kí tó kán tó júwe ọ̀nà yìí fún mi, gbogbo ibi tí n bá ń dé náà ti máa ń sọ fún mi bẹ́ẹ̀ pé àlọ́mọláyé. Torí ìgbéyàwó wa yẹn ó ti ṣe díẹ̀ mọ́, ó ti pẹ́ díẹ̀ gan, ó tiẹ̀ ti ń sú mi, ojú ti ń tì mí. So but anyway, ẹ ti ní kí n ṣe sùúrù.
Àwọn bàbá mi ìpurọ́.
Ẹ jọ̀ọ́ mọ̀, àwọn ètùtù tẹ máa wá ṣe fún mi lóríṣiríṣi, èló ni kí n mú wá?
Òun náà tún ni. Òun náà ló tún ń pè.
Pick call ẹ̀ náà, àbí?
Àjọkẹ́, Ifá lórí yìí o, ẹni tó bá rí fà tó bá fà mọ́ra, fáfá ní fàáfà lọ.
Bùsáyọ̀, ó fọ́ nìṣà. Ṣé ìwọ ti gbàgbé wípé Ifá máa ń fani lápò ya ni? Àti wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń sọ̀rọ̀ Ifá rárá. Àdánwò ni tẹ́ ẹ̀ bá mọ̀.
Ẹ̀yin girls, ṣé fi dà mí lórí irú ni? Yes, ṣé fi dà mí lórí irú ni? Ìwọ sọ pé Ifá, ìwọ sọ pé àdánwò. Èwo ni mo fẹ́ gbà ní méjèèjì? Ẹ jẹ́ kí brain mo settle now. Èwo ni mo fẹ́ gbà? Ifá, àdánwò.
The main reason tí mo fi pè ní Ifá ni wípé, to think of it, o kì í ṣọmọdé mọ́ láàrin gbogbo wa. So ó wá rí ọkùnrin kan tó stick to you, tó lóun fẹ́ fẹ́ ẹ pẹ̀lú gbogbo ìdánwò tí o ti rí àti wípé gbogbo yìí ó rí pé ó wà òkè, owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ó lè tọ́jú ẹ, my friend. Mo ní stick to it.
Ẹni tó bá rólówó tó bá lóun ò ṣe, ṣé ẹni tó fẹ́ máa fìyà jẹ ṣé òun ló fẹ́ máa tẹ̀lé ni?
Àjọkẹ́, ṣé wàá gbọ́ tèmi? You are no more a kid. Tó bá kọ wájú sí ẹ, kò ta. Tó bá kẹ̀yìn sí ẹ, kò ta. Tó bá wá kú wọ nìkan, kò tẹ̀rọ ara ẹ pa. Ọkùnrin ṣe baby now.
Kíkẹ́.
Pick your call.
I don't even know what to do. Kí ni mo fẹ́ ṣe báyìí? Me, I don't want this guy. Mi ò fẹ́, mi ò fẹ́. Is it by force?
Ó ní believe pé lady yóò gbé call.
Ẹ̀gbọ́n, kí ni nǹkan tẹ̀yin expect? Báwo lẹ̀yin ṣe rò pé ó máa gbé call yín? Ẹ meet ẹ lọ́dọ̀ ẹni tẹ́jọ wà lórí ọwọ́. Ẹ dẹ̀ tún fẹ́ jẹ iṣẹ́ ìlójú ẹni yẹn. I can tell you, you are more or less a confusionist, honestly.
Àbúrò, sórí nǹkan kan wà tó mọ̀ tí máa jẹ́ kó mọ̀ lẹ́nu. Wọ́n pé everything is about electronics nísìn. Nǹkan tó kàn ṣẹlẹ̀ láàrin èmi àti madam yìí náà máa ń pè ní fornication.
Orí bẹ́ẹ̀ ni, orí Facebook láti pàdé. Mo kàn rí bẹ́ẹ̀, ó add mi, mo accept ẹ̀. Then mo wá rí ó kàn ń show àwọn post kan. Ìkan tí mo wá rí tó really attract mi ni mo adjudge as ikebasonumanatomicology, because ibi tó kọ sí mi yẹn ó lágbára gan. Then ìgbà tí èmi àti ẹ̀ dẹ̀ ríra, ó mọ̀ tó dẹ̀ jókòó tí mo wò pé okay, a lè jọ run things. That's just it. Kí jẹ́ pé nǹkan wà tó wà attach mọ́. Ó rí nǹkan tí mò ń rí. Ṣé o rí nǹkan tí mò ń rí ṣá?
Mi ò tí ì rí rárá.
O rí nǹkan tí mò ń wò?
Mo ní mi ò rí nǹkan tẹ́ ẹ̀ rí.
Sórí lady yẹn gbà tí mo débẹ̀ lóòótọ́, I discovered that her potentiometer has been readjusted. Bẹ́ẹ̀ni, ó ti dàgbà kọjá làákàyè. Àwọn ẹ̀ṣọ́ tọ́lọ́run fi sí lára ò làmìlaka mọ́. Dẹ́mu wá wò pé ọmọ yẹn lógo, ògo tọmọ yẹn wá ju tiẹ̀ lọ. Kí ló ṣe mí? Kí n bo mo bá yé mi dé? Tí mi ò ní bógo tó pàdé ògo kájọ lu ògo mọ́ra wọn.
Nǹkan tẹ́yin wá ń try àti sọ ń sìn ni pé ẹ̀yin prefer lady yẹn to the madam.
Yeah.
Ok, nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ ready láti fẹ́ lady yẹn?
Má fẹ́ jù.
Ọ̀gá ọlọ́pàá.
Màmá, màmá, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ má bínú pé mò ń dà yín láàmú o. Báwo wá ní ti àyẹ̀wò tí mo ní kẹ́ bá mi ṣe?
Àwọn bàbá mi ní ẹ fọkàn yín balẹ̀. Wọ́n ní òṣèwú kò séwu pa. Wọ́n ní yóò jù sí i, ó yóò jù sí i, ohun tó dáwọ́lé yóò yọrí sí i.
Ẹ ṣé gan màmá. Ṣé rí màmá, nǹkan kan fún mi ń concern. Ṣé rí special assignment tí mo fẹ́ lọ fún yẹn? Ẹni tó jẹ́ ọ̀gá mi tó tún senior mi by rank, bó ṣe rí pé orúkọ mi jáde pẹ̀lú títò òun, ṣé mo tó wá bọ́ sí bí competition, bó ṣe bẹ̀rẹ̀ sí bínú nìyẹn. Ó kàn change wá sí mi lọ́fíìsì. Iṣẹ́ ọlọ́pàá wa dẹ̀ ní owú jíjẹ́ pọ̀ gan lọ́dọ̀ wa. Although gbogbo iṣẹ́ náà ni owú jíjẹ́ wà, but tọ̀dọ̀ wa yẹn lágbára gan.
Bẹ́yìn bá dárí sọ àpáta, kí ni ó ṣe o?
Àfọ̀ ni.
Yóò fọ́ ni. Àwọn bàbá mi tì mí lẹ́yìn. Àwọn wọn fi sẹ́yìn lè lọ. Ìfà ló tọ́ ló wọlé tọ̀ wá o. Ó yá kó fà rẹ̀ mọ́ra, kó fà mọ́ra. Ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́, iwájú ẹ̀yìn, kó mọ́ra, kó mọ́ra, kó mọ́ra. Ìfà wọlé tọ̀. Àwọn bàbá mi purọ́. Àwọn ìpurọ́.
Ó funny gan. Anyway, I love your concept. Nígbà tó ń bọ̀, ó sọ fún mi pé o máa múyàn dání. Nítorí gbogbo bá yẹn jọ ń sọ̀rọ̀ lórí aago, ṣe ló sọ fún mi pé mo ti fẹ́ dọ́dọ̀ ẹ̀, mo ti fẹ́ dé, ó tiẹ̀ fún mi lára rárá. Àbí iṣẹ́ rò ń bẹ́ẹ̀ ni pé mo lè rí ìpẹ́ tó bá débi? I'm not the type at all.
Ẹ̀rù bà mí kẹ̀. Ẹ̀rù bà mí o, àbí?
Uncle, kò rí bẹ́ẹ̀. Mo wá sọ́dọ̀ boyfriend mi ni. Mo ṣetán, mo ti fẹ́ máa lọ. Mo bá pàdé ẹ̀ lọ́nà, ló bá ní kí n sìn débì kan.
Is that?
Yes.
But all the same, Àjọkẹ́, mi ò fẹ́ get ọ̀rọ̀ yìí mọ́. Gbogbo tí mò ń bẹ sọ látijọ́ yìí, ó kàn tí ẹ fún mi ní sign. Àbí ṣé o understand tí mò ń sọ gan ni?
Ẹ wò, kì í ṣe pé mi ò understand. Àmọ́ ìtàkùn tó so mọ́gi obì, ó ní ò jẹ́ kí igi obì ó so èso rẹ̀. Ṣé wàá fẹ́ gbọ́? Ṣé rí àǹtí Dúró? Àǹtí àdúgbò ló jẹ́ sí mi. She's been a good auntie to me all this while. Wọ́n ti help me so long tó jẹ́ pé mi ò lè gbàgbé wọn. Kẹ̀lé wá máa wò ó, ìyà kan náà ló ń jẹ èmi àtàǹtí Dúró. Ní ọjọ́ tí ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀, àǹtí Dúró pè mí very early in the morning pé kí sáré wá rí àwọn. Actually, mo fẹ́ travel that very morning, but mo ní láti shift travelling mi, mo sáré wá bá wọn. Ìgbà tí mo dọ́dọ̀ wọn, mo bá wọn dáná, mo ṣe àwọn one or two things fún wọn kó tó di pé ọ̀rọ̀ yẹn wáyé.
Ní sùúrù, má sọ fún mi pé oúnjẹ tá a jẹ lọ́jọ́ yẹn, ìwọ ló ṣe oúnjẹ yẹn?
Yeah, èmi mo sọ oúnjẹ yẹn.
Wow, that shows your level of dexterity because you got it. Dear, báyìí mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ti rí ìyàwó.
Ah, eh, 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 eh. No, mi ò fẹ́. Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn. Ìwà tẹ́ ẹ wù, ìwà àríyàwó kò yálé gbáà ni. Ah ah, but you knew her before me. Wọ́n ní tí ò bá síná, kò sí èéfín. At least something must have prompted you before taking that.
Yes, tó bá jẹ́ bẹ́ẹ̀, kí lẹ́yìn náà wà lọ́dọ̀dọ̀ ìyá tọ́jà ti tán nígbẹ́ ẹ̀?
Ọmọ yìí, ọ̀run ẹ̀ á ṣí, ilẹ̀kùn ẹ̀ á já.
Àmín.
Ẹ bẹ́ẹ̀ ni, tílẹ̀kùn ò bá já, wọ́n lè padà pa ọ̀run ẹ̀ dé. So tó kó kúkú ṣòfò. Thank you, I love that. Ọjà yẹn ti tán nínú gbá ìyá yẹn, wọ́n bá mi palẹ̀ ẹ̀ mọ́, wọ́n wá kó ọjà náà sí. Wọ́n ọjà náà rèé. Ọjà ń nì. Àjọkẹ́, jẹ́ kórúkọ ẹ rò ẹ̀ now, please.
Orúkọ mi ti báwo?
Yeah, good. Àjọkẹ́ lórúkọ ẹ̀. Ibi tí àǹtí ẹ̀ kẹ́ ẹ dé yẹn, jẹ́ káwọn dáwọ́ dúró mbẹ̀. Jẹ́ kémi continue kí n gbàkóso láti Ọlọ́run nìkan kọ́ ló ń gbàkóso. Jẹ́ kémi gbàkóso láti bẹ̀ kí n máa kẹ́ ẹ lọ. Àjọkẹ́, I love you so much.
Fine.
Ọmọ yìí lọ́jọ́ iwájú sì máa di speaker. Àwọn tó máa sọ pé those in favour say aye, those against say nay. The ayes have it. Bam! Òun ló ṣe yẹn. Ó ṣe máa jà, Ọlọ́run àpọ́n ilé. Òní ọjọ́ ayọ̀ mi ni. Orin kan dẹ̀ wá sí mi lọ́kàn. Orin yẹn kàn rà lọ báyìí pé òní lọ́jọ́ ayọ̀ mi o, ọjọ́ tí Jésù ti yàn. Kóbà. Òní lọ́jọ́ ayọ̀ mi o, ọjọ́ tí Jésù ti ṣe. Orin yẹn la máa kọ lọ́jọ́ wedding àwa méjèèjì.
Mo fọwọ́ sí i. Mo fẹ́.
Ẹsẹ̀ ló bá tutù.
Mọ́ pa aago mi mọ́ látòní lọ o. Farabalẹ̀ kó gbọ́ tèmi, mọ́ pa aago mi mọ́ o. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Bẹ́ẹ̀ ni, àà, ṣé bọ́n ti ní tó o bá ti lọ́kọ, gbogbo owó tó o ní ò ní ọ̀tàn. Tó o bá sì wá mọ̀ pé irọ́ ni wọ́n pa, mọ́kọ wálé kémi ó rí i. Mọ́kọ wálé kémi ó rí i. Tó o bá sì wá kọ̀rọ̀ sí i lẹ́nu, máa bó sí orí burúkú rẹ lọ látòní lọ o. Èmi èsè ìyá rẹ o. Èmi èsè ìyá ọmọ tí ò gbọ́ràn o. Mọ́ pa aago yìí mọ́ o. Tó o bá tún pa aago mi, èpè ní ìṣẹ́ fún ọ o.
Àjọkẹ́, nǹkan tó fa ìjà èmi àti màámi òun ló ń lọ yẹn. Kò dìgbà tí n bá sọ fún ẹ wípé ìyá adé orí ń jẹ mí. Kò jọ nítorí Ọlọ́run. Mo fẹ́ kó bá mi tú okùn lọ́rùn bọ̀bọ́ yìí. Ẹ òun lẹ́nìkan tó ìtọ̀ mi wá má tún gbà á.
Àǹtí, gbogbo nǹkan ti sọ pátápátá ló yé mi. But mo fẹ́ kẹ́ mọ̀ wípé àkọọ́lẹ̀ báyìí kò lè tà sí. Ó ti wà nú àkọsílẹ̀ wípé èmi Adéjọkẹ́ fúnra rẹ̀, ọ̀dọ̀ yín ni màá ti rí adé orí mi.
Mi ò gbọ́ ẹ dáadáa. Wo tẹ́tí ẹ kò gbọ́ o. Gbogbo nǹkan ni mo gbà o, ṣùgbọ́n mo kọ ìrẹ́jẹ. Ah, kí ló dé? Lójú wípé oògùn ló lò fún bọ̀bọ́ yẹn. Wá gbọ́, iyekíye tó bá máa ná ẹ, ìwọ jẹ́ kí n mọ̀. Kó lọ bá oògùn yẹn jẹ́ ní kíákíá.
I beg your pardon. Ìfún ayé wọn yẹn. Ah, ṣé ẹ̀yin ti rí oògùn ní ọwọ́ mi rí? Ooo, inú yóò dùn pé mo pàdé adé orí mi. Mo pàdé ẹ̀yin ọ̀dọ̀ yín. Inú wá sí mo lè wá jẹ́.
Jọ̀ọ́, be quiet and be still. Mo ní kó gbẹ́nu ẹ̀dá sọ̀hún. Kí ló ń jọ ẹ lára náà? Kí ló ń jọ ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Kí ló wo ní tí mi ò fẹ́ gbọ́ nìyẹn o. Wípé o pàdé ọkọ ẹ lọ́dọ̀ mi, kó dáadáa, kó dànù. Lawal is mine and so shall it be.
It's a lie. Irọ́ lẹ pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Wá gbọ́ mi dáadáa. Ibi tó bá dé Lawal sí lọ tètè tú. Torí pé tó bá insist tó gbọ́, gbogbo ohun tí n bá ní ni màá fi bẹ́ẹ̀.
Kò sí nǹkan tẹ́ lè ṣe.
Ohun tí mo fi jù ẹ́ lọ, màá jẹ́ kó mọ̀.
Mo ní kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ fẹ́lẹ́, ẹ ti wẹ́jù. Mo ti di igi ọ̀gẹ̀dẹ̀ tó pa àrà mọ́nu gbẹdúgbẹdú. Mo ti di òkúta kí ikú sí mi àgbàjá.
Bravo, ó máa ń pọ̀fọ̀, òun wàá gbà, wàá gbà, èmi ló ń bá yẹn, èmi nìyẹn o, èmi.
Fíkáyọ̀, èmi ò mọ rísì tó òkè fi ń gbàdúrà o. Ẹni tí ò léèyàn, tí ò tán lọ́lọ́run.
Onítọ̀hún á jìyà àtúnjẹwé yá.
Mo lọ mo bọ̀ o. Orí òkè tí mo lọ sí lọ́dọ̀ pásítọ̀ tí mo lọ láti lọ pray.
Wọ́n ní kí ọkọ ẹ̀ kó yọjú sí wọn.
Ọkọ mi.
Àǹtí mi, àbíjọ ẹ̀ lọ́wọ́ nù ni.
Rárá o, pásítọ̀ kan ní kó wá rí wọn fún pírẹ́yà ni.
No, ó sound bákan àǹtí mi, abẹ́ ẹ̀ gẹ̀ẹ́tẹ̀.
Ẹ̀ mú gẹ̀ẹ́tì.
Ẹ ọkọ mi. Torí ṣé ló wà nídìí ọ̀rọ̀ mi ni àbí mi understand?
Rárá, ọkọ ẹ̀ kọ́, pásítọ̀ kan ní kó wá fún pírẹ́yà lásán ni.
Fún prayer lásán.
Ẹ lè jíjọ lọ́nà.
Màá fẹ́ tẹ̀lé.
Ẹ ìwọ gan lè tẹ̀lé, àdúrà ló ń gbà.
Màá jíṣẹ́ fún, màá sọ fún.
Ẹ ṣàlàyé fún
Ọjọ́ tó bá máa lọ bí mi àti ẹ̀ náà jọ.
Ìyẹn náà dà.
Ṣèbí kó ṣáà ti yọjú ni.
Ẹ tó bá ti yọjú sí pásítọ̀, ó parí.
It's alright.
Kí lẹ ní mo ṣe gan? Kí lẹ ń dá ẹ̀bi fún mi sí báyìí?
Ṣé n tọ́ sọ sí ìyàwó wa ń jọ̀ ń sọ̀dà? Tọ́ da ọ̀rọ̀ bolẹ̀ bí ìgbà rédíò bá sọ̀rọ̀ tí ò dúró gbèsè. Ṣé ọmọ tí ọmọ rẹ̀ ṣe sí kó tó mọ bínú sí? Sọmọ gbàràn mí dẹlẹ́rù. Bí ìṣe kó tijú rẹ̀ ṣe ló yẹ kó kú ọ̀ ń fọtí. Àmọ́ kì í sọmọ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ brọ́dà mi kẹ́. Kíyàwó kó èmi ń fọtí torí kí ni kí mo wí?
Bẹ́ẹ̀ ni.
Ó dà. Irú eléyìí tí òun ṣẹ̀ṣẹ̀ wá ń wíhun. Èmi ti gbọ́ tipẹ́. Èmi mọ̀. Mo mọ̀ wípé bọ́rọ̀ ṣe nínú. Wọ́n mọ̀.
O sì bùn mi gbọ́. Kí ni ò jẹ́ kó o lè sọ fún mi?
Alára lára òró òun. Ẹ ló kó àìsàn kó àìwo èwo ń tèmi. Èwo ń tèmi, ta ni ò yẹ kó mọ̀ wípé ọmọ yìí kéré ju ìwé ìbúrùjì tó ní òun lọ? Ta ni ò yẹ kó mọ̀? Ẹ wá gbọ́ o. Èyí tí ìyá rẹ̀ ń wíhun wípé kó mọ́kọ wá, kó mọ́kọ wá tó ń jà sí lójoojúmọ́, ọmọ yìí ò lè mọ́kọ wá.
Àá.
Kò lè lọ́kọ.
Kí ló dé?
Kò lè lọ́kọ. Ibìkan ní kẹ́yìn ó jókòó sí. Àwa tá a jáde kí àwa mọ irú àwọn tí wọ́n ń ṣe irú oògùn owó báyìí. Wọn èyí lọ́kọ, wọn ò gbúdọ̀ lọ́kọ. Àìṣe oògùn owó kó má mú nǹkan kan dání. Bí ò mú kú ọmọ dání, yà á mú àìlọ́kọ dání. Èyí tó ń ṣe yìí, ọjọ́ tó bá ti lọ́kọ báyìí lówó tán.
Kò lè lọ́kọ.
Ọkọ kẹ̀.
Aláìdáa ni.
Kí mo ṣe?
Ó lè olójú kòkòrò. Ọmọ pé èèyàn ṣoògùn owó ni. Ń fún ọ lówó ọ̀sìn ń gbà á.
Òun fún èmi lówó mò ń gbà. Ẹlẹ́dàá mi má kọ owó, orí mi má kọ owó. Bẹ́ẹ̀ náà fún mi lówó wọn gbà mọ̀nà kàì. Àṣẹbọ́wọ́ ni. Lẹ́yìn owó, owó ló tẹ̀lé, kò tún sí nǹkan míì lẹ́yìn owó. Kò sí ní tí mo wáyé ìwá ṣe ju owó, owó, owó ni.
Mo mọ̀, mo mọ̀. Ǹlẹ́.
Kò sẹ́ni tó lè fún mi lówó tèmi ò ní gbà. N kò sì fẹ́ máa bí owó ọ̀hún ti wá. Ẹ dákun, ẹ wá lọ nawọ́ sílẹ̀ yìí fún mi jàre.
Ilẹ̀ tí mo fẹ́ lọ tọ́ka sí fún ọ yìí, ilé lọ́ọ́ fi kọ́ o.
Ilẹ̀ ìwo ni? Ṣe lè tà ń wí? Nílẹ̀ tí mo ti gbowó rẹ̀. Kí nǹkan náwó fún ńlẹ̀ mà ní, èmi mà ti gbowó. Mo mà ti náwó. Ẹ má mà sọ̀rọ̀, ẹ má mà tún sọ nǹkan mi. Ẹ fi lẹ̀ tèmi àmì mo mà ti náwó rẹ̀. Kí mo sẹ̀ fẹ́ ta ni àbí mo ti gbowó? Ó yá, ó yá, ó yá, ẹja lọ wà yìí. Wọ́n fún ọ lówó mọ́tò tí ó gbé ń padà.
Ẹ káàárọ̀ sir.
Ẹ bóò ni?
I'm fine, sir.
Ṣé wàá pa?
Bẹ́ẹ̀ sir.
Mọ́mì yín kọ́?
Wọ́n wà ní living room.
Nínú living room. Ìwọ ń jáde lọ nìyẹn o.
Yes, sir.
Pẹ̀lẹ́ o, àwọn ọmọ ìgboro sí wọn take care easy o. Kí wọn náà rọra ṣe ṣùgbọ́n. All right.
Lọ́lá wá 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 ló wọ́n di lọ. Sọ́ọ̀mù ọjà lọ́lọ́ yìí. Tọ́ọ̀mù lọ bí lọ́rú lọ́rú. Tó bá bí ọ̀dà lónìí kò pẹ́ dé. Mo sọ tèmi nu.
Ṣílẹ̀kùn fún mi jọ̀ọ́, kó jẹ́ kí n kọjá níranù.
Èmi ó sì.
Ṣí géètì fún mi.
Èyí sì fún ọ.
Idiot.
Èyí sì fún ọ. Olùsì ká máa mẹnu ẹ̀wò fún yẹ́ ẹ̀ ní gbọ́. Àwọn ọmọ tí ò tọ́ yín náà máa mẹnu ẹ̀mú tó gbẹ bí ẹ̀bá náà yẹ̀hún.
Nígbà bá yá ní ìsìn lọ́nà máa fẹjọ́ sùn mọ́ mi nínú ilé pé ẹ gbọ́n bí ẹ ń gọ kò sílẹ̀kùn o, ó sì ti dá.
Lawal, láti bí wákàtí 3 tó ló ń bọ̀ tó ló ń bọ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ sí.
Sincerely, my apologies. Mi ò intend àti pẹ́ wá. In fact, if I have my way, mi ò ní wá mọ́ rárá. Màá kàn pé yín ni pé mi ò lè wá o. Because àwọn nǹkan kan ṣẹlẹ̀ níbi iṣẹ́ láàárọ̀ yìí. But God has really helped me to right the wrongs. Àwọn ogun yẹn ti ṣẹ́.
Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ogun náà ṣe. Àṣẹ wọlé dè lọ́lọ́run máa ṣe, kò ní gbérí mọ́ lágbára Ọlọ́run.
Àmì ẹ̀ pọ̀, ẹ ṣé, mo like àdúrà yẹn. Ẹ jọ, why tẹ́ ṣe pé ìjókòó yìí?
Lawal, ṣé ìwọ rò pé kò yẹ ká padà jókòó àlàáfíà ni? You know how much you mean to my life. Mo mọ̀ pé mo fẹ́ràn ẹ gan. Ó dẹ̀ jọ̀ọ́, mo fẹ́ kí n bẹ̀ ẹ́ ni, má kọjú mi sórun alẹ́. Ṣàánú mi.
Ọ̀run alẹ́. I didn't get you. Èmi àti yóò jọ ládéhùn kankan tẹ́lẹ̀. And I don't like when you talk in parables.
Lawal, jẹ́ kí n gbà pé inú ló ṣe bí ẹ. Lóòótọ́ ni aládéhùn pàjọ máa fẹ́ra wa. Ṣùgbọ́n ìjọ́ tí mo ti rí ẹ ni mo ti mọ̀ pé ọkọ mi lélẹ̀. Ẹ́ ṣàánú mi now.
Ọjọ́ tẹ́ ti rí mi lẹ ti mọ̀ pọ̀ kọ́ yín lélẹ̀. Kọ́lọ̀ wo ni?
Irú question wo nìyẹn?
Ẹ ń ṣe bí ẹni tí òye nǹkan òye tààrà. Ọjọ́ tẹ́yìn sọ pé ti rí mi tẹ́lẹ̀ tí mọ̀ pé ọkọ mi lélẹ̀. Ọjọ́ yẹn náà lèmi ti mọ̀ pé tí n bá ti fẹ́ ọmọbìnrin, màá ní problem. Bẹ́ẹ̀ni, ṣọ́rí tí ń ṣe lajú rí yín báyìí, ẹ mọ̀ pé online láti ń sọ̀rọ̀. Eléyìí tẹ́mi máa ń pè ní fornication. Ń tà ṣe nìyẹn. Tí n dẹ̀ ṣe rí yín báyìí gbọ́n lọ́jọ́ yẹn ni mo ti gbọ́ pé Lawal, mo ní ẹ̀ tó bá ti tẹ̀lé ọmọbìnrin, ayé ẹ̀ fọ́ nìyẹn o. Àtìgbà yẹn mo ti súra kì. See, let me just tell you something. Mi ò lè bá yín ní nǹkan kan ṣe pọ̀. Ṣẹ́gẹ́ mo ti rẹ́ni bí ọkàn mi, mo ti hook up pẹ̀lú Àjọkẹ́. So,
Èmi náà mọ̀, that's no more in news. Mo mọ̀ pé ó ti hook up pẹ̀lú Àjọkẹ́. But èmi ò mind láti jẹ́ second wife. Mi ò complain. I'm ready to be your second wife. Just give me a chance. Eh?
Ẹ dájú gan. Kò sí ní tẹ́ lè dánwò. Tẹ́ ti lè lanu tí lè jáde lẹ́nu, kò sí itú tẹ́ lè pa ọ́. Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀. Òjó ti sọ fún mi, Joseph ti sọ fún mi pé níbi tí mò ń lọ yìí o, ògo mi máa wọ omi. Ẹ wo little ògo tí mò ń manage àti lò, ẹ fẹ́ bastardize ẹ. Ẹ jọ, tí ògo mi bá wọnú ògo tí yín, ṣé ẹ rò pé á rí mọ́?
Ṣé bó ògo tèmi máa ràn tiẹ̀ lọ́wọ́ ni?
Ògo yín agbógo mi mì. See, let me just elucidate my mind to you. Kò lè jọ, kò lè, á lè jọ ní nǹkan kan ṣe pọ̀ mọ́. Ẹ kàn gbójú kú mẹ́kẹ́mi náà kú lórí ẹ̀. Any AOB?
AOB, èwo tún ní AOB?
Any other business?
Lawal, èmi máa ní, èmi dúró jayé ló fi ń pa báyìí. Ṣó ti tó yẹn ni?
Please, I shall take a bow and leave.
Lawal.
Ẹ kú ìjókòó, sir.
Oh, how are you?
Àwọn mummy ní pé kí n sọ fún yín pé kẹ́ ní sùúrù, báwọn máa join yín, sir.
Thank you.
All right.
O ṣé.
Hello, officers.
Madam.
Yes, pẹ̀lẹ́ o.
You're welcome.
Yeah, please. Ẹ ṣé. Àbí ẹ̀yin ni ọ̀gá ń sọ nípa ẹ̀?
Yes, madam.
Oh, nice one.
Èmi ni Officer Dapo.
Okay.
And this is
This is Sergeant Ojo Ajayi.
Ah, my pleasure.
Thank you, ma.
I'm Miss Dúrójayé. Well, nípa nǹkan tó ń ṣẹlẹ̀, èmi ti sọ fún ọ̀gá wípé kán jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká ní ẹ̀mí ti sọnù nǹkan, kí la fẹ́ sọ? Ṣùgbọ́n Ọlọ́run tó tún dá wa sí, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀. But ọ̀gá insist, wọ́n làwọn fẹ́ rí the end of this matter, that he wants to get to the root of the matter. Kò dẹ̀ ní mi option than to allow him do his job.
Ṣé rí, this time around, àwọn ọlọ́pàá máa ń ṣiṣẹ́ dójú àmì ni o. We will make sure we get to the root of the matter.
Okay.
And that is it.
Yes, madam. Òótọ́ ni senior colleague mi ti sọ yẹn. We are professionals in this job. By the time táwa ti máa through pẹ̀lú case yẹn, ẹ̀yin fúnra ara yín, inú yín máa dùn sí wa.
But I'm so happy and proud of the Nigerian police, because if not for the prompt arrival of the policemen, Ọlọ́run ló mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn.
That's it.
But I still appreciate it all the same. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. So whatever it is, I know.
God will do it.
Okay, ma'am.
So what do I offer you? Water, drink?
No, madam.
Madam, we okay.
Just to furnish you with the situation report.
Okay, I appreciate You're welcome, sir.
And that's all. Thank you so much, madam. Yes, ma'am.
Thank you. Kẹ́ bá mi kí wọn.
Wọ́n máa gbọ́.
Yeah.
Yeah.
Àjọkẹ́, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ lénìí tó tí ì gbọ́ rí. Sórí látìgbà tí mọ́mísí mi ti jáde láyé, àǹtí mo wà.
Okay.
Àwọn kan máa ń pè wọ́n ní tútù, wọ́n á ní pé tútù yẹ o. Mi ò rí obìnrin tó fine bíi tiwọn rí. Ọ̀ǹtí lọ́jọ́ tí èmi àti ẹ pẹ̀lú àǹtí ẹ̀ tajọ jókòó ní dining tá jẹun. Sórí kó tó di time yẹn, fairly used ògo ni mò ń lò. Yeah, but bí mo ṣe fojú rí ẹ báyìí tí mo fojú gan ní ẹ lórí tébù yẹn, wọ́n dá ògo fọlọ́kàn mi padà. Dear, this is not an axiom. Mo ń sọ nǹkan tó rí o, tí mo dẹ̀ mọ̀ tó dá mi lójú ni. Please, I want to beg you. Mi ò understand ẹ mọ́, jẹ́ kọ́rọ̀ ẹ yé mi kí lè mọ bí tá à ń lọ.
Lawa, take it easy. You know what? I can't do anything without the consent of my prophet. Yes. Shiri, man of God, eh? It's just like a father to me. Mo dẹ̀ máa rò ẹ́ kó jẹ́ ká lọ visit man yìí tó bá dé láti travel. Ìgbà yẹn gan-an lọkàn mi tó máa balẹ̀ láti lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀.
Àjọkẹ́.
Yes.
Why don't you believe so much in pastors? Anyway, Bíbélì sọ pé tí ẹ̀yin bá gba wòlíì gbọ́, ẹ̀yin á jèrè wòlíì.
Yes.
Yeah, I wouldn't blame you. Ṣùgbọ́n àwọn pásítọ̀ tí wọ́n ń sọ, èmi ti rí pásítọ̀ tó ń gbàdúrà fọmọ ọjọ́ ẹ̀ rí. Torí pé ìwọ ọmọbìnrin, ọ̀run ẹ̀ á ṣí, ọmọ yẹn ṣe àmì tó lágbára. Ilẹ̀kùn ọ̀run yẹn á jábọ́, ọmọ yẹn ní à, ó ní tó bá jábọ́ kò sẹ́ni tá lè pàdé mọ́, kò wá yé èèyàn kankan. Let me tell you, má fi gbogbo nǹkan dá àwọn wòlíì Ọlọ́run.
Lawa.
Yes, yeah.
This my prophet is never like that. Kì í ṣeré èèyàn tó ro. He's a good prophet of God. Mo má dẹ̀ fẹ́ kó jẹ́ ká lọ rí wọn.
I can see that you are very obstinate and obdurate. Mi ò wá nífẹ̀ẹ́ tako ìfẹ́ tinú ẹ̀. Tó bá ti ní pé ká lọ bá wọn, I will concur. Kì í ṣe pé màá concur nìkan, I will oblige. Kì í wá ṣe pé màá oblige nìkan, you will be my foray láti wọ ọ̀run àpáàdì. Tó bá jẹ́ pé inú iná ló ń tàn mí lọ, but I'm very sure, very optimistic. I have a sanguine disposition pé dáadáa náà máa san pa mi.
Lawa, definitely. Omi tútù ló máa ń ti ẹnu ẹja bọ́. Lawa àti tèmi nìkan. Ó yá kan kò lè yà wá.
Ṣé ọkàn mi ti balẹ̀.
Ṣé òun ló wá jẹ́ kó sweat báyìí?
Màá sọ ẹ̀mí ò ṣe ní sọ èèyàn agbára
Àwọn vocabulary tó kàn tí ẹ̀ ń jù fún mi látàárọ̀ yìí, ṣé nǹkan tó fẹ́ lọ sọ fún pásítọ̀ mi nìyẹn?
Ṣé wọn ò lè sọrú nǹkan báyìí sínú ayé èèyàn kéèyàn má mọ.
Àgbàtẹ́ padà kú bá mi sá. Àyípadà bá tèmi jẹ́ Ọlọ́run. Ẹ̀yin bọ́ ẹ̀sọ̀ Ọlọ́run. Nígbà tẹ́ fẹ́ dídú dídú sọ fún mi. Mo lè fẹ́ já Ọlọ́run. Ìgara ó ti sùn. Ó ti ìgara, you don sleep. You don sleep èmi inú state. Ẹ padà bá tèmi jẹ́ já.
Ọ̀gbẹ́ni, ṣó yàrá ìyá òfin Ṣó ṣe èrè?
Aláì.
Ṣé wọ́n ṣèpè fún ẹ̀yìn? Ṣé kò tó kàn sí ni? Àbí bá ṣe máa rí solution sọ̀rọ̀ tó wà lẹ̀?
Kí ni solution ta dé? Kí ni solution ra ẹ̀ àti kú ọwọ́? Ẹ padà gbogbo mi yí pẹ̀.
Ìgara.
Authority.
Tá a bá padà kú níbi tá a wà yìí, tó bá pípọ̀ lọ church. Tó bá ti dé church tó ti ń gbàdúrà, Ọlọ́run máa jẹ́ kú o.
Máa ṣí iye jẹ́ kí iye mi ó ṣí àdúrà tó ní ìdí nìyẹn, torí ìyẹ̀ ò ṣí rárá rárá. Iye mi ò lè ṣe é sìn.
Number one, number one, ẹ jọ̀ọ́ ń tó lọ, èmi bàbá yín sòótọ́ ọ̀rọ̀. Ọmọ àlè olóburúkú yìí ò lágbèékalẹ̀ ọ̀rọ̀, ẹ ṣàánú mi. Ẹ wà. Nǹkan tó ìgbọ̀n lẹ́nu mi màá ṣàlàyé fún yín. Èmi nìkan ìyá àti bàbá mi bí. Kí n lè tọ́jú wọn ló jẹ́ kí n wá fara pamọ́, mo fún wá join iṣẹ́ yìí. Mo lè máa rí ajé díẹ̀, mo lè rí. Ṣùgbọ́n ó sì tó ti ṣe ìyá tí kú, bàbá nìkan ló kú. Báwo ni ṣe máa fi ìdí ẹ̀ sí? Bàbá bá mi sòótọ́ fún mi, ò fẹ́ iṣẹ́ o, fẹ́ iṣẹ́.
À ń ṣẹ́ rí ọgbà ẹ̀wọ̀n tẹ́yìn rí ẹ̀, wọn ò kọ́ fún ewúrẹ́, wọn ò kọ́ fún anything júrú wa ẹ̀ náà lọ. So ẹ gbàgbé gbogbo ìgbà tí wọ́n lo mẹ́ta, tí wọ́n lo Kia Sportage, gbogbo ìgbà ẹ̀ rántí pé ẹ̀wọ̀n lè wà bèbè ibì kan. Àwọn adébísẹ̀ wá fi action sí ìwọ, wọ́n fògo tiẹ̀ yí ẹ̀pẹ̀ ògo tó ìmáa yí gbẹ̀.
Mo dúpẹ́ gan ni sá.
Olúwa ṣeun.
Ẹ ṣé gan ni o. Ọlọ́run á máa sọ agbára yín dọ̀tun sá.
Kò ṣe bá mi. Sister Àjọkẹ́, ẹ̀rín yín á tún máa pa mí lẹ́rìn.
Sá.
Èmi kọ́ lẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ọba ní ká fọpẹ́ fún. Nítorí pé ìránṣẹ́ Ọlọ́run lásán la wá o. Bàbá ń pè wá ní alábòjútó. Alábòjútó tó lè bójútó ara ẹ̀ ní wà.
Bẹ́ẹ̀ ni sá.
Ọlọ́run ọba ló ń bójútó gbogbo wa. Ẹ wá gbọ́ o, kí ni ọpẹ́ yìí dá lé lórí o?
Ah, Pásítọ̀, ṣé rántí ọmọkùnrin tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín nípa ẹ̀? Tí ẹ fi ní kí n gba àdúrà àti ààwẹ̀.
Ọ̀gbẹ́ni Lawal, mo rántí.
Ṣé jẹ́ mọ̀ wípé nǹkan tẹ́ ẹ pè ló jẹ́?
Hmm.
Ẹ sọ wípé ẹni òkùnkùn ni.
Hmm.
Kí n má dábàá àti fẹ́ rárá rárá. Ṣé ẹ fi wá gbọ́ sà?
Hmm.
Ọwọ́ ti tẹ̀ ẹ́ o.
Hmm.
Àṣé adigunjalè ni Làwà. Àtìmọ́lé àwọn ọlọ́pàá ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo dẹ̀ fi ọpẹ́ fún Ọlọ́run.
Hmm. Sister Àjọkẹ́, èmi kọ́ ni mo pè é ní ẹni òkùnkùn o, ṣùgbọ́n Ọlọ́run ọba ló pè é bẹ́ẹ̀. Àmọ́ ẹ̀yin ni màá kí kú oríire. Ẹ bá a bá yín wí, tá a gbà yín nímọ̀ràn tẹ́ ẹ sì gbọ́. Ọ̀pọ̀ la wí fún tí ò ní gbọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n á lẹ́nu wòlíì ń rùn, ẹnu pásítọ̀ ń rùn. Wọ́n á ní fake pastor ti pọ̀ ń gbòòrò. Ṣé gbogbo wa ló wá fake ni? Rárá o. Ẹ wá lọ ní sùúrù o, nítorí pé adé orí yín ó wà lójú ọ̀nà báyìí. Ó dẹ̀ dé tán.
Àmín sà.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé gan, pásítọ̀.
Yes. Á dára fún ẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín sà.
Dàpọ̀, àfi bẹ́ẹ̀ ni pé mò ń lálàá ni. Nígbà tí mò ń wo bọ̀bọ̀ Làwà yẹn láàárín àwọn olè yẹn, kódà mo rò pé mò ń lálàá ni. Up till now mo ṣì ń wò pé ṣé ojú mi ò tàn mí ṣá. People can be difficult and they can pretend.
Ṣé o máa gbọ́ mi? Ènìyàn ṣòro trust. Ẹ̀yin èèyàn wa máa sọ pé àwa ọlọ́pàá pé aburú gan-an, adájú, àlójú àánú. No! Àwọn èèyàn terrible. So ó máa ń rí àkáwà tó believe àwọn èèyàn. Sórí lẹ́nu iṣẹ́ wa, nítorí wa máa ń rí máa ń pọ̀ gan. So, and meanwhile, boy yẹn, hardened criminal ni. Ó pẹ́ tó ti ń jalè. So Ọlọ́run kọ̀ mọ́ ọmọ tú láṣìírí this time around.
Ah, good to see you, Dàpọ̀.
I'm happy too.
Ẹ jẹ́ ká gbà wípé Ọlọ́run kan mú ilé wa ká lè ríra wa ni. It's a good reunion.
Yeah.
Mi ò lè gbàgbé good old days. Ah, I can't forget it.
Really?
Ah, yeah.
Ó ga jù fún ẹ o.
So now tá a tún ti pàdé padà báyìí, what do you feel?
Feel?
Mm-hmm.
Kí ló rò pé mo máa tún feel náà? You are still beautiful. And meanwhile, kò sí tí máa feel ju wípé ká bẹ̀rẹ̀ ètò yẹn níbi tí a fi àdàgbà ẹ̀ tì sí nígbà náà.
Thank you.
I mean so sweet. So sweet.
My first love, I can never forget.
That's my baby.
Yes, baby. Thank you. Thank you. Mm.
Ọṣẹ tó ní kò ṣe látàárọ̀ ló ṣe ń ṣe yìí. Hey, wo fi mí lẹ̀ o.
Yeah. Ẹ jọ, hold on.
Okay.
Iṣẹ́ tí mo fún ẹ ṣe látàárọ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni.
Ẹ má bínú ma.
Oh, okay, you've been busy lazing about, àbí?
Rárá mà.
Kí wàá ló wá ń ṣe?
Ó fẹ́.
Just get inside. Ó kó sínú ilé fún mi jáde jọ. A ní kó fi nǹkan tó ń ṣe sílẹ̀.
Ẹ má bínú.
Hello dear, má bínú jàre, àwọn house help yìí wàhálà wọn ti pọ̀ jù. Yes, as I was saying, guess what?
Guess?
Just guess now.
No, I'm not good in guessing.
I've been tested positive.
Positive what?
Mo lọ ṣe pregnancy test and it says positive. The result is positive.
Ah. Dúró. Eré àbáwàdà.
Àwàdà báwo ṣé wọ́n forú ẹ̀ ṣe yẹ̀yẹ́ ni? I'm serious, damn serious. Yes, it calls for celebration.
Yeah, it calls for celebration.
Yeah, why don't you come over to my place? Yeah. Yeah. Wá sílé kájọ top up champagne.
Okay then.
Oshe, love you. Bye. Yeah. Ah, God.
This is interesting. 6 weeks pregnancy. So, ó mì wípé Fíkáyọ̀ ló ń dírí ayọ̀ mi lọ́wọ́ láti ìjọ yìí. Lord, I thank you. Mo máa dúpẹ́ tèmi kẹ́.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run sì ti rọ̀jò oore. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́ ó dá ikú lọ padà.
Ah, baby, I'm so happy. Ah, Ọlọ́run ó máa ṣe o. Mo máa gbé ọ̀gá, Ọlọ́run ó máa ṣe o.
Kí ló ń ṣẹlẹ̀?
Hospital ni mo ti ń bọ̀.
Hospital?
Yeah!
Kí ló ṣẹlẹ̀?
Sincerely, I've been tested positive.
Wọ́n pa lówe sá. Ẹ sọ wípé tí ọmọdé bá pekú àdájẹ, ṣùgbọ́n ọjọ́ tó bá pa arọ gidigba, ó máa wá gbé ká àwọn òbí ẹ̀ mọ́lé ni.
Kò ṣeré tó ti wá lóyún. Ẹ congratulations. Èmi tó ń wá kiri náà nìyẹn. Congrats.
Ẹ sà, kì í ṣe congratulation. Really, congratulation ni ná, but ó kù.
Kí ló ní?
I am totally confused and that is my reason of coming to see you, sir. Now, ǹjẹ́ mọ̀ pé almost same period yẹn tí ẹnì yẹn sọ̀rọ̀ yẹn ni ìyá ẹ̀ náà sọ fún mi pé doctor confirm fún un pé òun ti lóyún wọn ni ah.
Ẹ double blessing nìyẹn. Ẹ wàá lọ ṣe yẹn dáadáa ni wàá pọ̀ mọ́. Ẹ kí ni?
Ọ̀rọ̀ ọ̀nkú ẹjọ́, on a serious note, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ọ̀nà àbáyọ gangan ni mo ti
Máa wo máa wo máa yẹ kàn ronú bí ọlọ́pàá. Ṣé ká pà kan jẹ ni? Àbí kí ni ká ṣe? Jákọ́ bí ìbí ń tàn wá ni. Àwọn kan congratulations gbàgbàgbà yẹn. Ah, kí ló Ọlọ́run bless ẹ lọ́nà méjì ni. Yẹ kí wàá ló lé nù yẹn. Double blessing nìyẹn.
Ọ̀nkú. Bùkátà nìyẹn, kí ni mo fẹ́ fi tọ̀?
Ẹ tó bá bímọ ọ̀rọ̀ ló máa pọ̀ o. Ìwọ ronú bùkátà gbà tó sùn.
Ọ̀nkú, ẹ má ṣe yẹn fún mi, ẹ wo, ẹ fún mi ní better advice.
Pé kí ló fẹ́ kí n ṣe? Kí n tọwọ́ bàkùn kí n kówó jáde fún ẹ tó máa fi tọ́mọ. O serious o. Ṣé àjọ sùn ni? Àbò sọ fún mi nígbà tó fẹ́ sùn. Láì bó tiẹ̀ sọ fún mi, bá lè bá advice ẹ pé kó mọ̀ bó fà tó bẹ̀rẹ̀ ni ẹ máa.
Dàpọ̀, Yorùbá bọ̀ wọ́n ní nǹkan ẹnu kìndín méjì kí ni bí èmi àti ẹjọ́ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, nǹkan tá a ti ń wá fún ọjọ́ tó ti pẹ́ ni. I mean, we've been waiting for this for a very long time. Ọlọ́run tó wá máa gbọ́ àdúrà yẹn, ó fi ṣe double fún wa. Then why are you bothering yourself?
Kúnlé, jọ ṣó ń pretend fún mi? Ó fẹ́ sọ pé òun nǹkan tí mò ń bá sùn báyìí.
No, sọ fún mi náà. Ok, tí ò bá yé ẹ, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. O mọ nature iṣẹ́ mi. Pé police officer. Kí ni salary wa? Èló là ń gbà? So mi ò ní capacity ìyàwó méjì. Moreover, I am legally married. Ṣé nǹkan tí mo ṣe pamọ́ yẹn, ṣé ìyàwó ilé lè gbọ́ kó má sùn mí? Tó bá sùn mí, gbogbo ẹ̀ máa dàrú nìyẹn, iṣẹ́ máa bọ́. Gẹ́gẹ́ bí amòfin, ṣó yẹ kí n rúfin? Now, eléyìí tó wá jẹ́ pabambarì ẹ̀ jù. Kí ìyá mi tó kú, wọ́n sọ fún mi, wọ́n kì mí nílọ̀ tí màá fi jáde láyé mi ò gbọdọ̀ ní ìyàwó méjì. Ṣé o lè mọ̀ pé inú làgbà ń yá, àgbà kì í yá nu? Àwọn àgbàlagbà yẹn wọn kì í sọ̀rọ̀ tán. Now, ó ti wá kú sọ́run. Ká gbà pé ìyá yẹn tiẹ̀ ṣì wà láyé, ṣèbí màá dẹ̀ dàbí ọgbọ́n pé à ìyá o, ó ti ṣẹlẹ̀ nǹkan kan ṣe pé àwọn náà tó bá mi kọ́ mi, solution á dẹ̀ wà. Ọ̀rọ̀ tí èèyàn bá sọ tó bá ti kú nílẹ̀ Yorùbá wọn kì í yiri ẹ̀ wò. Ṣé you understand? So I'm totally worried.
Anyway, Dàpọ̀, ọ̀bẹ ti gán ọmọ. Mo má sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Kí ló expect pé kí n sọ? I'm short of words. Mi ò ní any suggestion kan tí mo lè give for now. Because mi ò mọ nǹkan tí mo lè sọ.
Okay. Kúnlé, you are a professional medical doctor.
Yes.
Jẹ́ kí n sọ fún ẹ, ìwọ ló máa bá mi wá ọgbọ́n dá sọ́rọ̀ yìí fún ti obìnrin ìta yẹn. Yes, ó ti yé ẹ tí mo mí yẹn.
Dàpọ̀. Ṣé mo pé ó against the professional ethics mi?
Fi ethics sílẹ̀, Dr. Kunle, a friend in need is a friend indeed. Mo wá solution.
Ẹ Kọ́ládé, má worry. Ebi ₦50,000 ló pè. Agbára Ọlọ́run ká. Yeah, tó bá di next week Tuesday, yeah, pè mí, màá ní kó wá gbà. Not to worry. Àmín o, àmín. Ò ṣe, yeah, ó dàbọ̀. Ọ̀rọ̀ owó iṣá, Ọlọ́run àṣà.
Àpọ̀ wàhálà yìí ti pọ̀ jù jọ. Akábi mọ́fíìsì máa rún mu, kí ni problem?
Ẹ̀yin náà nìkan náà mo ní ìrànwọ́ wá. At least ẹgbẹ́ ló yẹ kẹ́ máa listen sí mi sà.
Wo Dàpọ̀, wàhálà yìí ti pọ̀ jù. Kí ló fẹ́ sìn? Ẹ wàá kà mí mọ́fíìsì, ó ṣáà ráhùn ráhùn.
Ṣé yẹn ló wá jẹ́ kí n sọ ọ̀rọ̀ bàǹtàbàǹtà yẹn sílẹ̀? Ẹgbẹ́ ẹ̀kan dẹ̀ ẹ̀kan mú títí.
Kí ni problem? Nígbà tá a ní pé kó má ṣẹ́yún, kó jẹ́ kó bí ngbà yẹn ò gbọ́. Nígbà tó lẹ ti ṣẹ́yìn tí gbogbo ẹ̀rẹ́ ti wá jábọ́, kí wá ní kí n ṣe? Ọlọ́run ti help ẹ nìyẹn, gbogbo bùkátà yẹn Ọlọ́run tó gbé kúrò lórí ẹ̀, ó tún bẹ̀rẹ̀ sí ráhùn.
Bùkátà nìyẹn ń gbà yẹn. Agbára mi ò dẹ̀ gbé.
Wọ́n kọ́ ló lọ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ wọn lóyún. Ṣé mo ní kó ṣẹ́yún? Mi sọ fún ẹgbàá yẹn pé kó má fọwọ́ kàn, pé kó jẹ́ kó bí. Máa dà mí láàmú.
Ó tún ti ṣẹlẹ̀ o. Wọ́n ti sísọ ọjà ni.
Ẹ wọ́n seize gbogbo ọjà ẹ.
Ibo lẹ wà? Oh God. Ẹ wo bọ̀dá mi, ẹ bá mi pe ọ̀rẹ́ yín yẹn.
Kí n bá ẹ. Ok, ọ̀rẹ́ mi lieutenant.
Ẹ
Lieutenant ẹ bá mi pè é.
Màá bá ẹ rí, màá bá ẹ rí wọn, so wọ́n á rí nǹkan kan ṣe sí i.
Ó dáa.
Mo busy báyìí, mo fẹ́ lọ rí pásítọ̀ kan, so tí bá ṣe tán bẹ̀, màá pè ẹ́ fúnra mi, má worry.
Ok. Ẹ.
Pẹ̀lẹ́, take heart, má worry, Ọlọ́run á gbàkóso. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tá a ti pínyà, lèmi pẹ̀lú arábìnrin yẹn tá a tún pàdé ara wa. Ṣé mọ̀, a kàn ṣáà ṣeré síra. The next thing ni pé ó ṣáà sọ fún mi pé òun ti lóyún. So ẹ̀kọ́ tó wá fún mi ń concern ni wípé ṣe rí kété tí arábìnrin yẹn sọ fún mi pé òun ti lóyún yẹn, níyàwó mi tó wà nílé sọ fún mi náà wípé òun ti lóyún, ó dẹ̀ ti ń wóyún for donkey years.
Alàgbà.
Sir.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé oyún tí arábìnrin ti ìta yẹn ní ló ṣí ọlẹ̀ inú ìyàwó yín tó wà nílé tóun náà fi lóyún?
Òun ló ṣí ọlẹ̀ inú ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀ rárá sà. Ṣé mọ̀, because èmi gan ni mo tún plan láti ṣẹ́ oyún fún arábìnrin ìta yẹn. Mo dá bí ọgbọ́n ni. And ìfẹ́ tèmi dẹ̀ ní sí ìyàwó mi tó wà nílé ló jẹ́ kí n ṣe yẹn. But nǹkan tó tún wá ṣẹlẹ̀ ni wípé bí oyún tí arábìnrin yẹn ṣe ń wálẹ̀, òun ni ti inú ilé náà complain pé oyún yẹn náà tún ti bàjẹ́.
Ó ní láti rí bẹ́ẹ̀.
Lọ fọkàn ara ẹ balẹ̀. Èmi ni mo gba ìbálẹ̀ ẹ, mi ò dẹ̀ ní dà ẹ́.
Ọládàpọ̀.
Ẹ̀rù ò bà mí o. A kúkú ti fi ẹ̀jẹ̀ baálé náà dá májẹ̀mú láàárín èmi àti ẹ pé tí mi bá ti fẹ́ ọ ní ayé, kí n má ládé orí.
Èmi náà ti dá májẹ̀mú pé tí n bá ti fẹ́ ẹ, kí n má lọ́mọ láyé náà.
Tọ́, àdúrà mi tí mo máa ń gbà fún èmi àti ẹ tọ̀sán tòru ni wípé kí èṣù ọ̀tá ẹnì kejì kó má ya èmi àti ẹ.
Àmín o.
Má ṣe lo oògùn mọ́mọ́, nítorí pé ẹ̀yin méjèèjì ti fira yín sínú ìdè nígbà ìmùlẹ̀. Ẹ wá gbọ́ o, nínú ìdè tẹ́ ẹ wà yìí, ẹ nílò àti gbàdúrà àti ààwẹ̀ ọjọ́ 21 kẹ́ ẹ tó lè bọ́. Bí Ọlọ́run bá wá tú yín sílẹ̀ nínú ìdè náà, lẹ di òmìnira, nítorí pé ìwé mímọ́ sọ wípé bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin yóò di òmìnira ní tòótọ́.
Ah, God. Ààwẹ̀. Ààwẹ̀ àti àdúrà fún 21 days.
Yes, ọjọ́ 21.
Ah, Ọlọ́run.
Kí ni ká ti pè tèmi yìí? Ṣebí wọ́n ní Ọlọ́run tó dání kì í dání. Ọlọ́run, má dà mí. Dàpọ̀ tí mo rí lọ́nà àbáyọ ló tún ba oyún jẹ́ mọ́ mi lára. Ibo ni mo máa yọrí gbogbo eléyìí sí?
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ah, ẹ mọ̀, bùkátà ni, bùkátà yẹn ló já mi láyà náà lèmi náà ṣe gbé ìgbésẹ̀ yẹn.
Olóòbí mọ ìyàwó rẹ sì lóyún, ó sì mọ́wọ́ ara rẹ̀, ó fi rán oyún ọ̀hún, ó fi rán ọ̀run lọ sí ọ̀run àpàpàǹdodo. Ṣé n tí mo wí fún ọ ṣé ò sẹ́ni?
Ẹ wo mọ̀mọ́, ẹ jẹ́ ká nígbàgbọ́ pé gbogbo ìwọ̀n yẹn ń sìn mistake ńlá ni, àṣìṣe ni. So mo dẹ̀ believe pé tèmi bá dọ̀dọ̀ yín, ẹ máa ṣọ̀dọ̀ ọ̀dọ̀ yín mo ṣáà ń wá tí gbogbo ẹ̀ dẹ̀ ń tó ń jóná fún mi.
Èmi ò mọ tí wọ́n sọ fáwọn bàbá mi o. Bí n bá bẹ̀ wọ́n, bí wọ́n bá gbọ́. Ṣùgbọ́n n tí mo ní yóò ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Fúnra ara rẹ ló fọwọ́ aago ara rẹ tó fi fà sẹ́yìn.
Ooo, màmá, ó yẹ kẹ́ rí ìgbésẹ̀ gbé fún mi o. Ó yẹ kẹ́ wá nǹkan kan ṣe sí fún mi.
Tí wọ́n ṣe sí, wọ́n mọ ọbẹ̀ àwọn bàbá mi náà ni. Wọ́n mọ bá àwọn bàbá mi náà, bó bá sì ṣeé ṣe, bí ò bá sì ṣeé ṣe.
Oh my goodness.
Ẹ ṣé gan.
Rárá sir.
Hello.
Ṣé mo gbìyànjú?
Oh.
Mo tọ́jú ẹ dáadáa.
Yeah. I really enjoy myself. And you know what?
I really appreciate your kind of hospitality.
Thank you, thank you.
Baby, this place is beautiful.
Eh?
The flowers, the paints, the design. It's good, it's good, it's good.
You're not surprised. Ẹni tó ní náà beautiful, so.
Yeah. Definitely.
So, ìgbà ló tún máa dà báyìí. Ilé ìtọ́ yẹ pé màá máa pè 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 kó tó di pé ó máa gbé call mi.
Baby, you know what? I'm always for you. Anytime what you need me, just give me a call. I'll be here.
I trust you. I trust you.
Yeah.
No problem.
All right.
O ṣé, mo appreciate it.
All right.
Nice having you around.
Yeah, I'll give you a call tonight.
Okay, dear.
Give you a call tonight.
Go take it easy.
All right, no problem. You know.
Bye, Joe.
You can go inside, don't worry.
Ẹ bá mú nǹkan tó ń ṣe látẹ̀kàn. Okay, dear. Bye.
I really appreciate God in my life. So I know all my problems are over because wo wàhálà tí Ọlọ́run bá mi yanjú yẹn, mo mọ̀ pé èèyàn ò lè yanjú ẹ̀ àfọlọ́run. Pásítọ̀ tí Ọlọ́run lò fún mi yẹn, wọ́n fún mi ní mẹ́sẹ̀gì kan sí i. So wọ́n tiẹ̀ kọ́ sọ pé ṣé màá lè jíṣẹ́ ṣá, mo ní ah kan sọ ọ́ kí ló ṣẹlẹ̀. Kan tó ń sọ fún mi sà ni pé tá a bá fúnra ká lè gbé ìgbésẹ̀ àdúrà, wọ́n ní igi àràbà kan wà ní fámìlì wa tó yẹ pé ó máa wó.
Èmi ni igi àràbà tó wà lẹ́yìn. Mo jọ igi tó fẹ́ wó níṣẹ́jú tiẹ̀. Àbí mo jọ ẹni tó ní problems? Dàpọ̀, sórí ọ̀rọ̀ ẹ̀ máa ń sú mi all the time. Ṣé police force tó wà ló fún ẹ problem ni àbí wọ́n gan ti ní problem lára kó tó lọ jọ́ ọlọ́pàá? Ẹ àwọn máa ń rìn kiri gbére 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 tó fẹ́ jẹ tó ń wá kiri. Wọ́n sọ fún ẹ pé igi àràbà kan fẹ́ wó. Ìwọ rẹ̀ nìkan tó yọ àdá sí igi àràbà mi. Àbí kí ni gbogbo yẹn?
Big uncle, ṣé ọ̀pẹ́ yìí ni igi àràbà wa ṣá? Sincerely, ẹ̀yin ni gbogbo wa ń wojú ẹ̀ náà. So bá ṣe ń sọ báyìí straight lọkàn mi lọ sọ́dọ̀ yín.
Gbogbo scheme ẹ ti yé mi. Ó ti mọ̀ pé mi ò ní lọ́ọ̀bì kankan. Bẹ́ẹ̀ bí kí n sọ pé òkè ya kí ló fẹ́ ṣe nǹkan owó fún ẹ kẹ́ lọ ṣe nǹkan kówó sápò. That is your problem. Ọlọ́pàá kò kówó sápò. Àtọwò díẹ̀ o, àtọwò lówó kò kó sápò.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ sà.
Mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́, lọ jẹun kàǹtìn, kó máa lọ.
Sà, kì í ṣọ̀rọ̀ oúnjẹ ló wà nílẹ̀ sà.
Jẹ́ máa lọ tó bá ti jẹun, rà má lọ o, má bí mi nù. Kí ló dé wọn lábúrò ni mo lábúrò tiẹ̀ ni. Mi ní problem kankan, lọ sọ fún àwọn tó rán ẹ, mi ní problem kankan.
Ok sà, ṣé àárọ̀ ọ̀la kí wọ́n á gbé fáìlì tí bí yẹn fún yín?
Má gbé fáìlì wá bá mi o, tó bá ti yá mi màá pè ẹ́.
Wò ó dúró, ọwọ́ àwọn bàbá rẹ ni o ti dúpẹ́. Èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo awuyewuye táwọn èèyàn ń wí ò rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n mọ́mì, ṣé bẹ́ẹ̀ lẹ bí mi, ẹ̀yin lẹ wò mí dàgbà. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ lọmọ yín. Iṣẹ́ ọwọ́ mi ni gbogbo owó tẹ̀ ń rí yìí. Imagine káyọ̀ máa sọ wípé tí n bá ti ní adé orí, owó mi á wálẹ̀. Ó wálẹ̀ tì because, but come to think of it, Banjo, ṣé orú nǹkan bẹ́ẹ̀ yẹn exist ṣá? Kí wọ́n fi adé orí kan ṣoògùn, I don't understand, I don't get it.
Ó máa ń ṣe dáadáa because especially at this our African side, because àwọn ọ̀dọ́mọkùnrin, like me, tó yẹ kán ṣiṣẹ́ déédéé, kán lè lówó. Like èmi sì mo ṣiṣẹ́, mo dẹ̀ make owó mi, owó mi dẹ̀ pọ̀ sí mi lápò.
Ó jẹ́rìí ẹ̀.
Àwọn máa prefer pé kán lọ sọ́dọ̀ bàbá kan fetish, can you imagine? Máa ṣẹ́ṣú kan máa gánṣẹ́ lé àwọn ọmọ ọlọ́mọ lórí. Anyway, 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 a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tiwa rí bẹ́ẹ̀. Owó yẹn ò dẹ̀ wá ní wọ́ mi.
Àmín o, àmín o, àmín o.
Mama, ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú sweetheart mi. I really appreciate it. Just like, the beauties, just like mother and daughter, they are just the same thing.
Ó ṣe ọmọ mi yóò dáa fún ọ.
Amen.
Ah, ìwọ gan-an ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nígbà gbogbo.
Oh.
Ó tọ́jú ọmọ mi, inú mi sì dùn. Ọ̀yà kankan lára rẹ̀.
Àbí náà kò yẹ kí n
Ayé ìwọ náà ò ní bàjẹ́. Àwọn òbí rẹ náà ó sì jèrè rẹ.
Ọ̀mọ̀ àṣẹ bẹ́ẹ̀ náà lè máa ń sọ apẹ́ kó tó jẹun kò ní jẹ́ bàjẹ́.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Ọlọ́run ló bá ń gbé wá.
Adúpẹ́ fọlọ́run.
Ó ga lágbára Ọlọ́run, ire náà tọ́lọ̀ ti ṣe fún wa kò ní bàjẹ́.
Àmín.
Ayọ̀ náà tá a tún wá ń retí àbáwá láyọ̀ lágbára Ọlọ́run.
Àmín àǹtí mi.
Ṣé rí àǹtí, in fact lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ló kàn. Ọpẹ́ olóore àdáàdá tán, ọpẹ́ olóore àdáfèrè jẹ̀ka. Yes, because nígbà tí road yẹn rough gan, ẹ̀yin la rí, and ẹ̀yin lọ́lọ́run dẹ̀ lò láti harmonize our broken home. Ẹ ṣé gan ma, bí ọ̀nì tí ń tẹ́.
Ọlọ́run ni, Ọlọ́run ni.
Agbára Ọlọ́run ilé tí náà ò ní túká.
Àmín, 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 àmín.
Thank you so much. I just have to say thank you, ma. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ma.
Bàbá ọkọ mi, ìwọ ló yẹ kí n kí i. Nígbà tí gbogbo ẹ̀ gbóná jọjọ, mo pè é ní ìwọ ọkùnrin mi kan, mo dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ gbọ́. Tí bá bá ẹ sọ, tó o bá gbọ́ ńkọ́?
Kò possible àǹtí mi. Yeah, kò possible. Ó rò lánàá. Ẹnìkan ò rànà fún yìí. Òun náà ó mọ òwe ẹni jẹ́ bó dá yín náà. Àbí?
Ọmọdé ń ṣe wọ́n tiẹ̀. Ẹni tí àǹtí ń sọ yẹn ó yé èmi, ó dẹ̀ yé àwọn náà. Anyway, ẹ wò mà. Ṣé rí Àtinúkẹ́ mi yìí, àtẹ̀yìnkẹ́ yìí, tó bá délé tán, gọ́ngọ́ á sọ, kùtùkù á hù, wọ́n á gbọ́ ní ayé, wọ́n á mọ̀ lọ́run.
Ẹ̀yin nìkan kọ́, èmi gan máa fi lépọ̀ tí màá fọ̀nà roka, màá fi ẹgbẹ́, màá fi ọ̀gbà, ó máa ní agbára.
My wonderful angel. Ẹ gbọ́ òwe Yorùbá yẹn, ó sọ ọ́, ó fìdí ẹ̀ múlẹ̀. Bá lọ tán bọ̀, tán pa lówe, wọ́n dẹ̀ fìdí òwe yẹn múlẹ̀ báyìí, ó dúró. Wọ́n sọ wípé ìyàwó burúkú ó ṣe é fẹ́, ṣùgbọ́n àna burúkú kò ṣe é ní.
Kò ṣe é ní.
But I thank God àti àna rere àti ìyàwó rere lọ́lọ́run ti kẹ́ mi.
Àmín.
Ẹ ṣé gan mọ̀, ojú òní tì mí.
Àmín o.
Daddy, ó ga o. Nǹkan tẹ́ ẹ sọ fún mi nípa ọ̀rọ̀ uncle mi, ó ti ṣẹlẹ̀ o. Uncle mi ti filẹ̀ búra bí aṣọ o.
Ẹ ṣé ó wá jẹ́ ìyàlẹ́nu fún yín ni? Èrè àdúrà lẹ́rí yẹn o. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé oògùn owó ni ọ̀nkù yín ṣe? Bẹ́ẹ̀ni.
Oògùn owó.
Mi ò ń fowó mi ṣàánú o. Because níbi tó ti ń fún mi, wọn ò ṣàánú mi o. Tó o ti bá sọ fún ẹni kò tẹ̀lé.
Jesus Christ.
Ṣé wá rí ní kété tí ẹ̀yin ti rí ìdáǹdè gbà yẹn ni agbára oògùn rẹ̀ ti bàjẹ́.
Jesus Christ. Èmi náà sọ bẹ́ẹ̀. Èmi náà sọ bẹ́ẹ̀ mo because iṣẹ́ rí sà, nǹkan tó wá jẹ́ kẹ́rù Ọlọ́run bá mi ni wípé ǹjẹ́ ẹ mọ̀ pé the very moment tí mo mourn fún ikú tiwọn yẹn, bẹ́ẹ̀ náà ni mo receive call. Colleagues mi kan pè mí láti ọ́fíìsì pé ní àárọ̀ la kí n má pẹ́ dé ọ́fíìsì o, pé promotion letter mi ti ready. Ṣé mo àmọ́ wá mo ní promotion letter mi tó ti gbẹ́sẹ̀ lé láti yejọ́ yìí. Rẹ́ mo ti deal, mo ṣe interview at the right time. Then gbogbo document mi kó gbogbo ẹ̀ ló wà òkè ní ọ́fíìsì. But wọ́n kàn ṣáà gbẹ́sẹ̀ lé promotion yẹn. Ẹ sà, ìgbà tí máa dé ọ́fíìsì lọ́jọ́ kejì, wọ́n fún mi ní promotion letter mi. Tí ò bá tiẹ̀ jẹ́ ti mood tiwọn, ìṣẹ̀lẹ̀ tiwọn, òun ló jẹ́ kí n mọ bí mo ti yẹ kí wọ́n á yayọ̀ oríire tèmi yẹn fún yín sà. Ọlọ́run, mo máa dúpẹ́ o.
Pásítọ̀, ṣé ẹ rí tí bọ̀dá mi Dàpọ̀ kéré o.
Tẹ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, pásítọ̀. Oníṣòwò ni mí, mo ṣòwò títí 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 títí. Àwọn custom ló ń jèrè mi. Ẹ lè gbàgbọ́. Gbogbo ọjà mi ṣe làwọn custom gbẹ́sẹ̀ lé. Kété tí mo gbọ́ pé uncle mi ṣaláìsí ni mo bẹ̀rẹ̀ sí í rí kọ̀ lọ́tùn lósì lọ́tùn lósì. Ah, kí ló dé? Wọ́n ní kí n máa bọ̀, kí n máa bọ̀. Ìgbà tí máa débẹ̀, pásítọ̀, ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Ṣe ni wọ́n kó ọjà mi fún mi láì gba ₦1 lọ́wọ́ mi. Ni mo wá pe bọ̀dá mi Dàpọ̀ wípé ẹ máa wo nǹkan tí mo rí. Bọ̀dá mi Dàpọ̀ wá sọ wípé ó náwó àdúrà nínú o, wípé kí n tẹ̀lé àwọn wá. Ìdí nìyí tẹ́ fi rí mi bí o, pásítọ̀.
Màá kí yín kú oríire. Ṣé wá rí gbogbo ẹ̀dá láyé, lọ́kùnrin ni lóbìnrin, lọ́mọdé tàbí lágbà, tó wà ní irú ìdè tí ẹ̀yin ti bọ́ yìí ni Ọlọ́run ìpè mi máa tú sílẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù, àmín Jésù.
Nítorí pé Ọlọ́run tú yín lẹ̀ ni o. Kì í ṣe ipá tàbí agbára yín bí kò ṣe agbára Olódùmarè. Ẹ ti bọ́ náà nìyẹn, ẹ dẹ̀